Bíntán. Bíntán. Bíntán náà, ìyàwó mi gan ti ń pè mí bí ẹ̀mẹrin tí mi ò gbé rárá. Mo ti fẹ́ máa lọ yà.
Báwo ló ṣe wá sùn báyìí gan?
Báwo lè sùn báyìí báwo lẹ́yìn owó méjì àṣẹ kárakára? Ẹ́ ìgò bí ẹ̀mẹ́ta ló máa mú sìn.
Ọ̀rẹ́ mi.
Dídé, jẹ́ ká máa lọ jàre, kò sí time.
Kí ni time náà?
So wo time, past 10 láwa o.
Ah! Yí látago 3 ọ̀sán, ọkọ mi máa ti dé. Wọ́n wá ti 8:30. Jẹ́ tètè máa lọ, jẹ́ tètè máa lọ. Cash ló fẹ́ fún mi àbí transfer?
Nǹkan ìwà tó wó, mo ti transfer owó ẹ̀ sí ẹ jàre.
Owó ló ṣọ́ọ̀jù. He's gonna kill me. Ìwọ màmá díẹ̀ lọ́nà. Màmá ṣe
Ẹ all right. Ṣe jẹ́jẹ́ o, má ṣe rẹ léṣe o.
Màmá wọ bàtà mi tí wọ́n dùn náà.
Mo dẹ̀ pe ìyàwó mi, mi ò bá ń lé. Mo pe more than 25 times, kò gbé call ẹ̀. Èyí ò tiẹ̀ dùn mí much. Èyí tó dùn mí jù bẹ́ẹ̀ ni wípé ó fi ọmọ mi nìkan sílẹ̀ sínú ilé. Níwọ̀n tó ṣe pé ó bí jẹ́ ọ̀kan yẹn lọ tó ṣe ń wojú ẹ̀, ó dẹ̀ fọmọ yẹn nìkan sílẹ̀ nínú ilé, ó dẹ̀ lọ, ó wá wọlé ní 12 a.m. lóru.
Ẹ jọ̀ọ́, ń bọ̀lẹ̀ wá rí lọ o?
Wọ́n láwọn lọ bá àwọn fẹ́ ṣe business tuntun kan, so àwọn fẹ́ gba loan, ètò fẹ́ fáwọn ní loan làwọn lọ bá. Now èèyàn fẹ́ fún ẹ ní loan, ẹ dẹ̀ ro ẹjọ́ láti bí wọn kò ti lọ kémi tó dé o, bọ̀ 8:30 lèmi dé, bò kàn á sùn pé 8:30 tèmi dé yẹn, ká sùn pé gbà yẹn ló lọ. Ẹ rojọ́ láti 8:30 di bí 11:30 tó fi kú òun bẹ́ẹ̀, torí 12 ló wọlé. So gbà tí mo wáyé pé mo ń question ẹ̀, ó ń sọ kọ́tọ̀kọ́tọ̀, mo wá já báàgì ẹ̀ gbà. Mo wọnú báàgì yẹn, àǹtí, Postinor mo bá ń bẹ̀. Kò dẹ́ ṣe pé Postinor lásán, ó ti lo méjèèjì. Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, kí ni Postinor wà lọ́wọ́ ẹ̀? Because for the past 2 weeks, èmi àti ọmọbìnrin àní kan pọ̀, à ń jà, òun dẹ̀ ló fàjà yẹn. So báwo ló ṣe lo Postinor? Because obìnrin tó ó ṣàmà nìkan tó ṣe kó tó lo Postinor. Ẹ jọ, kí ni Postinor wà ní báàgì yẹn àti pé kí ló yẹ tó lo Postinor?
Kí ni mi ò lè fi Postinor ṣe? Mò ń lò fún family planning ni. Nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn.
Ẹ jọ àǹtí, ṣé wọ́n máa ń lo Postinor fún family planning?
Mi ò gbọ́ rí post.
Mo wò pé tí bá délé, èmi àti ẹ lè lọ súnmọ́ra wa. Tá bá lè súnmọ́ra wa, nǹkan lè nú. Mo dẹ̀ wò pé kí n fi 7 Up lò bí mo ṣe ń bọ̀.
Ṣé ìwọ gan ṣó lè sọ̀rọ̀ ẹ sí ọwọ́ kó gbóòórùn ẹ̀, kó mọ bí ọ̀rọ̀ yẹn ṣe ń rún? Okay, let me break it down for you. Post, no post as in post unprotected sex, as in post, not pre. Nǹkan tó yẹ pé tó bá ṣe mistake tó ní sex ẹ, o fẹ́ fi flush system ẹ, nǹkan tó ṣe fún nìyẹn, kò ń ṣe pre.
Gbogbo àwọn òyìnbó tẹ̀ ń sọ yìí náà ni ò jẹ́ ká mọ bí tá a máa dorí ògùn kọ. Òun náà ni ò tiẹ̀ jẹ́ ní ò jẹ́ kó yé mi bí mo ṣe máa lò ẹ́. Ó dáa o, èmi ti lògùn o, mo dẹ̀ ti ṣe mistake nìyẹn. Ṣé nítorí rádaràda yìí ló ṣe wá pé àǹtí wa? Then moreover, tí nǹkan bá ti ṣẹlẹ̀, wà á ti sáré, máa ti máa gbọ̀n jìnnìjìnnì, wà á ti máa sáré káàkiri lọ bá wọn. Kí ló dé?
Wo bàbá mi, ìwọ ni mo fẹ́ rí bẹ́ẹ̀. Mo fi Ọlọ́run tó dá ẹ, mo fi bẹ̀ ẹ́, gbà torí Ọlọ́run. Ro tọ́ mọ́mọ́ lára kó dẹ̀ ro tèmi tí mo jókòó yìí.
Àǹtí, etí mi ti kún o. Mo ń gbọ́ àwọn nǹkan but ọmọ tó tán lè rè ní mi ló jẹ́ kí n farabalẹ̀ tí mi ò fi act. Mo ti gbọ́ àwọn nǹkan tó yẹ kí n fi sọ pé kóbìnrin kú ònú lé mi. Tí n bá dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, a máa yọ bọ́rọ̀ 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 ẹ̀ lè gbámú. Kọ́kọ́ mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ló sọ pé o need tí mi ò ṣe fún ẹ?
Kí ló ṣe fún mi táwọn obìnrin ẹgbẹ́ mi yòókù ò ní?
Kí ni nǹkan tó ṣe fún mi tí àwọn ọkọ bíi tiẹ̀ tí wọn ò ṣe fún ìyàwó wọn bó ṣe ń ṣe? Yes! Kí ni ojúṣe ẹ ló ń ṣe náà? Kí ló special nínú nǹkan tó ń ṣe? Sọ fún mi, kí ló special nínú nǹkan tó ń ṣe? Ó dáa, ìwọ nǹkan ìṣòro, advice tí mo fẹ́ fún ẹ ni pé ìwọ dábìrà, ìwọ fakọyọ, ìwọ ṣe báwọn wo àwọn tó lówó nígboro ṣe bí wọ́n ṣe ń ṣe, tó ṣe ń bá, they spoil their wives, spoil me silly. Ṣe ohun tó ju ojúṣe ẹ lọ. Dábìrà, kò fakọyọ. Ṣó ti gbọ́? Lẹ́yìn tó bá ti ṣe lé ẹ ẹ ni màá tó gbóríyìn fún ẹ pọkọ gidi ni ẹ.
Yóò gbé gbogbo ẹnu ẹ sàn kó ti ẹnu ẹ bọnú ṣáàgó wọ ẹni àbátà káfíńrà tùpà tó ní wọ àjìtàn náà ìwọ náà dà wọ jáǹjà ẹran lásán lásán tó wá ó bàbá ara ẹ, ó wá fẹ́ sọ̀rọ̀ ẹ di ìtàn ẹran. Wo àánú ẹ ṣe mí tèmi tí mo jókòó yìí ṣe Ọlọ́run. Ó jẹ́ ṣọ́ra ẹ kó má fi ọwọ́ ara ẹ báyìí kó má fi gbé oúnjẹ alẹ́ fọlọ́gbò jẹ.
Ẹ sọ fóun náà kó má fàyọ̀ fọ́, kó má fàyọ̀ fọ́ o, torí pé ilé ọkọ kì í ṣe dandan náà fi ń gbé bẹ̀, kò ń ṣe túláàsì o. Okay, take for instance nsìn, ẹ̀yin ò ṣàṣì ní ọkọ, ẹ lè ń gbélé ayé, ẹ enjoy life yẹn, you living your life. So kí wàá ní bàbàrà nù ẹ?
Iṣẹ́ pé orí àtàbùrù ló ṣe ń ta ní bí ata. Kì í ṣe pé orílẹ̀-èdè ò gbà bọ́dẹ̀ o ló ṣe ń dùn ládùn. Kádàrá ló ṣọ̀tọ̀tọ̀. Ẹ wo ìpìlẹ̀, ẹ wo ìbẹ̀rẹ̀, ọ̀rọ̀ yìí kò jọra wọn láì ṣáájá. Alágbàfọ̀ kì í rántí fọṣọ rẹ̀ ló jẹ́ kó.
Mummy, kí ló dé tẹ wá jókòó síta ń bíbá ìtẹ́ kárí bọnú? Ṣòro bí nǹkan lẹ tún ń rò.
Ṣé ọ̀rọ̀ bí n tó tó rò, ọ̀rọ̀ tó ló kórí tó bú sẹ́kún, òun ni àparò bí n tán rí tó fi ń ṣe ẹ̀rínrín. Ṣé adúrú ọ̀rọ̀ bàǹtàbàǹtà yẹn tí bí n tán sọ sí mi ṣó tọ́ sí lẹ́nu?
Kò yẹ kí ọ̀rọ̀ Bíntán máa yà yín lẹ́nu náà. Ọmọ lásán ni Bíntán, kò tún ní ìyá gidi. Owó tí ìyá gbọ̀n lọmọ òun. Ṣó lè rí mummy Bíntán kọ́ rí yín kó nínú ìyá kan náà lẹ́yìn méjèèjì ti jọ jáde? So bí mummy Bíntán ṣe rí ní Bíntán ṣe rí, ọ̀rọ̀ ẹ̀ ò tó rò rárá. Ṣé ti gbọ́?
Ó ṣe ọkọ mi, kò burú. Ó lóun lọ school lọ́la àbí?
Bẹ́ẹ̀ ni mà, but bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, mi ní lè lọ torí mi ní lè face studies mi.
Wo ọkọ mi, trust your mom, I'll be strong for you. Eh? I love you, darling.
I love you too.
Baby. Níyì, ṣé o mọ bachelor tó ṣẹ̀ṣẹ̀ kó dé flat tó wà lẹ́yìn yẹn? Guess what? Tó bá rí mọ́tò tó ń lò. Hey, Range Rover Sport 23 edition, latest edition ló ń lò.
Okay, so kí ni ìyẹn kọ́ wa?
Ah, kí ni ò kọ́ wa? Nígbà tí bachelor bá lè máa lorú mọ́tò bẹ́ẹ̀ yẹn, then àwa tá jẹ́ married couple, you understand? Ó yẹ káwa lè máa lo something better. Ká má kàn joyè ẹni tó ń gbé nínú ilé ńlá tó ń lo end of discussion. Old model ní ẹjọ́.
Jọ torí Ọlọ́run, ìgbà kọ̀ọ̀kan tó bá ti fẹ́ pọ̀ rubbish jáde, kọ́kọ́ pọ̀ sọ́wọ́, kó gbóòórùn ẹ̀, kó mọ̀ pé ọ̀rọ̀ tó ń sọ kò ní ọpọlọ rárá. Nígbà tó ṣe wàtàwàtà ṣe dẹ̀ ń wà tọ́ lé mi lórí. Ah, jọ ṣé o kí ń ronú ni? Ṣé o tiẹ̀ lọ́pọlọ tó fi ronú rárá ni? Ìjẹta ilẹ̀ ni mo sọ fún ẹ, wọ́n send memo láti school ọmọ wa tó sọ wípé wọ́n ti increase owó school ẹ̀. O ò sọ anything pa ẹ̀, kò tó rò. Now, màmá ẹ sick, wọ́n need operation tó máa cost ₦3 million. O sọ anything pa ẹ̀, o wá ń ṣẹnu wàtàwàtà, o gbẹnu sókè bí gbá bíbí gbá yangan, ẹnu ẹ wá ń hó. Ìwọ sọ pé mi pé èmi lo end of discussion. Now, kí ló ṣe àbúrò tiẹ̀? Àbúrò ẹ ọkùnrin, kí ló ṣe? Because your brother is so useless. I'm sorry to use that word, but that is because mo lè fi qualify ẹ nìyẹn. Ó jọ́ ọmọ kan tí ò ní láyé débi wípé owó ilẹ̀ ló ń gbà kiri, owó ilẹ̀ ló ń gbà kiri, because gbogbo ẹrù tí mò ń gbé, ipá burú ẹ wà tó yanjú ni ó yanjú, ó yẹ kájọ máa pín gbogbo ẹ̀san ni.
Àbúrò ẹ̀ tó bá ti tí tìrà bá kọjá, á ní òun fẹ́ gba matching grant money. Táwọn onífíìmù bá tún ya fíìmù wọn jẹ́jẹ́, àbúrò ẹ̀ náà ló máa gbéra. Òun fẹ́ gbowó lẹ̀ ẹ̀, tí wọ́n bá sanwó lẹ̀, òun máa fọ́ kámẹ́rà, òun máa ṣe kìíní, òun máa ṣe kìíní. Kò dẹ̀ sí nǹkan tó jẹ́ kó máa ṣe rádaràda tó ń ṣe kiri tí ẹnu ẹ̀ ń hó bí gba ọ̀ṣẹ́ ju pé ò níṣẹ́, wàá kàn jókòó pẹ̀tẹ̀m sílé. Bọ́dẹ̀ ṣe jókòó tó ń jẹ ice cream, tó ń jẹ gbogbo ẹ̀, liability náà sì ní ẹ, ò tóbi, ò kò sí nǹkan tó yọ lára ẹ̀.
Gbọ́nà, kí ló máa ń ṣe ẹ́ gan-an? Ẹ́, kí ló máa ń ṣe ẹ́ gan-an? Any little thing tá bá dẹ̀ ti sọ̀rọ̀ nulẹ̀, wọ́n máa dárúkọ family mi lọ́tún, wọ́n máa dárúkọ family mi lọ́sì, wọ́n máa sọ̀rọ̀ sábúrò mi. Fi àbúrò mi sílẹ̀ o. Ah, toró rí ló mọ ṣé àṣelà. Then moreover, ṣé o fún mi níṣẹ́ mi ò ṣe ni?
Mo fún ẹ.
Àbí ṣé mi ò wáṣẹ́ ni?
Mo fún ẹ níṣẹ́, ògbẹ́nu sọ̀hún jàre. Adájọ́ máa tẹ máa ti pẹpẹpẹ tó rò pé wọ́n kọ́ ló mọ̀ ọ̀rọ̀ sọ ni. Mo fún ẹ níṣẹ́ òṣè ẹ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, three good times mo fún ẹ lówó gidi kò fi ṣe business. Àwọn rántí gbẹ tí bá ti fẹ́ ní owó kò fi ṣe business ká ló tiẹ̀ ìgbà ẹ ló máa rántí pé ẹ coleslaw lówó ẹ jẹ, pizza èyí tó bá ṣe double decker ẹ kìíní kan kìíní kan, gbogbo ẹ ló ń jẹ. Bó lẹ ṣe ń jẹ gan, kò ṣe kó yọ increase lẹ́nu wẹ̀ ṣé gbogbo ṣe wà náà ló ṣe wà wà ló kàn ẹ́ náà ni.
Ó dáa, ẹ̀ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta tó fún mi lówó, èlò gan ló fún mi? Èlò gan ló fún mi? Owó tó tówó, jẹ́ kí n sọ fún ẹ, kò kí n tán. Àbùbù tán ni àbùbù dín lówó tó tówó. Owó tí ò tówó làgbà náà máa ń wọ̀. Torí owó tó fún mi ò tó ló ṣe ń rí bẹ́ẹ̀. Àti ẹ̀ mọ̀ gan bóyá o ní nǹkan tó ṣe sówó náà, because tó bá owó náà bá ṣe ń wọlé lówó náà ṣe ń tán. Bóyá àná bọ̀ gan ló fi ṣe.
Èmi fún ẹ lánàá bọ́ àbí? Èmi fún ẹ lánàá bọ́? Ó ṣe lọ bá àbúrò ẹ olórí burúkú yẹn kó náà lọ pa ibi tó ti ń pa owó lẹ̀ yẹn, kó náà kó wá kó yẹn wá. Ká nílò àbúrò ẹ tó jọkùnrin náà ṣiṣẹ́ tó ń ṣe tata pé mi ṣe ń ṣiṣẹ́ ni. Ṣé òun kò ní ẹ̀pẹ́ nínú business ẹ̀? Àbí kò ní bọ́ sí ti operation mọ́ mi? You're not telling me wà lánàá, wọ́n sọ fún mi pé èlò ni mo fún ẹ. I took loan three times ní ọ́fíìsì just to help you. Ìwọ́n sọ fún mi pé kí ni èmi ṣe fún ẹ? O ò mórè náà ni. Kò sí nǹkan tí mo ṣe fún ẹ tó tẹ́ lọ́rùn rí. Mi ò mọ̀ ṣe lójú ẹ, and yet you keep collecting from me. Mo wá ka gbogbo ẹ sílẹ̀, ìwọ náà just imagine, òun fi mí compare bachelor tí ò ní bùkátà. Ṣé mo kọ́ tẹ́mi go through ni?
Báwo ló ṣe mọ̀ pé kò ní bùkátà? Báwo ló ṣe mọ̀? For your information, àbúrò márùn gbáko ló wà lẹ́yìn ẹ̀ tó rán lọ yunifásitì. Yes, if you don't know, ó dẹ̀ better àwọn kan tó ti marry, tó tún lọ́mọ tó lè gbé bùkátà lọ.
Ẹ jọ̀ọ́ ma, báwo gan lẹ ṣe mọ nǹkan tẹ́ ẹ mọ̀ ń pa ẹ̀ yìí? Ṣé ọdún ẹ lẹ ń gbé ni?
Ah, ah. Bọ̀ ó mọ̀ pé èmi máa ń wà nílé náà. Èmi ni máa ń wà nílé náà.
So wá wà ń lè ṣe ìyẹn wá mi pé kó mọ everything pa ẹ ni? Ṣé wọ́n ń sunlé ẹ ni?
Ẹ gbà mí. Ìjọ tó kó dé, mo débẹ̀, mo lọ kí wọn, mo yẹ wọn sí, mo dé bá wọn kẹ́rù wọlé. Bẹ́ẹ̀ mi ṣe mọ̀ ní.
What? Ó bá wọn kó ẹrù wọlé?
Ẹ.
Ó bá wọn kó ẹrù wọlé?
Ẹ kí ló bá dínú kí n bá yàn kẹ́rù wọlé? They are our new neighbors now.
I must have been so desperate to have ended with someone like you. Ah, ọwọ́ ẹ̀ dilẹ̀ gan o, ọwọ́ ẹ̀ dilẹ̀. Ká ló níṣẹ́ gidi lọ́wọ́ ni oní máa ṣe gbòòṣì tó ń ṣe.
Wo, that's by the way. Ṣé orí ìtọ́ ṣe kókó ń sìn? Báwo lowó school ọmọ àtowó hospital bíi mọ́mi? Torí yẹn gangan ló wà important ń ṣe bá ṣe máa yanjú ẹ̀.
So tún lè béèrè owó lọ́wọ́ mi? Èmi tí wọ́n pé mi ò kí ń ṣe, èmi tó fi ń wé Chinedu, èmi tó pé mi ò wà responsible, èmi tí mi ò pé ànápọ̀ ni mò ń ná fún ẹ. Wo nǹkan tí mo expect kó béèrè ni wípé èló ló fẹ́ san nínú owó hospital mọ́mì, because díẹ̀ báyìí ní Tàlàbà nù bèjì. Àwọn kan náà bí mi náà.
Ah.
Mo kàn mú wọn bí ìyá ni.
Ah, wo, èyí ò lè jèrè ọ̀rọ̀ lára mi kó má gbé bùkátà mi. Nǹkan tó wà important nsìn ni bó ṣe máa sanwó hospital mọ́ mi. Ìjọ wo ló fẹ́ san?
I love my wife. She's such a comedian.
Ẹ wá, ẹ wá, let's play together. Ẹ jẹ́ àjọ gbà. Gbà síbi, please, ah, gbà ojú tóbi lọ. Let's play, let's play. Ah, why not? I sabi play ball than every one of you. I sabi play pass your father. I was once a footballer long time ago. You know wetin go happen now? We are going to play game with money. So, do you have money? 1,000. So we collect 1,000. That is 4,000. My own team will play from here down to that place. Your own team will play from that area down here. Any team that win, we collect 4,000, 4,000 straight. Let us play. You be my player because you resemble Ronaldo.
You don score. Abi you wan cause trouble abi?
Baba, no be You wan cause trouble.
You wan cause trouble?
The ball no go now.
Ẹ jí sọ̀rọ̀ pé sùúrù lérè mo gbé dàgbà orí yìí ti dà.
Baba, the ball.
Wetin, wetin?
The ball no score. Baba, this one no good o.
So you no get sense? You no get papa for house?
I get papa.
When you get papa, you wan argue with another papa?
No vex, sir. Baba, no vex.
Another papa.
Baba, but no be go no.
Ìyá tó bí ẹ lọ́mọ ò lè gba kọ́bọ̀ ní owó yìí.
Baba, give me 500 now. Baba, give me 200.
Mo á bá yín kémi fún ẹ kíni. Mo á bá yín play ball. Ẹ mọ̀ pé oríṣiríṣi mo fi wá. Tẹ́ bá lọ wá, tẹ́ bá lọ wá, ẹ jí sọ̀rọ̀. Orí yóò dáa.
Baba. Baba.
Bàbá ìwọ̀n ẹ jáde.
Baba, you no score.
Baba. Arúgbó lẹ́nìkan ẹ lọ sẹ́bi mẹ́ta ẹ lọ bá ìlẹ́nìkan á sọ fún yín wípé èmi àtòun jọ play. Ẹ jẹ́ kó rí i pé, ẹ jẹ́ kó rí i pé bọ́ọ̀lù yẹn go àti ògo, score or no score?
Baba, you no score now.
You dey craze.
Baba, I go. Even though you, Baba, give me 10 naira.
Wá jí play. Bóyá tó bá score olórí olóṣì ẹ ní gbowó yín lọ́wọ́ mi. Ẹ wá bẹ̀rẹ̀. Make it eight. Jẹba. Àwọn olóṣì ọmọ. Bàbá tí mo gbé kínní yẹn fún wọn. Àwọn idiot. Wọn ní kàkà kọ́mọdé kó pa mí láyò. Wọn á tòjóró bọ̀. Wọn á bá mi sọ̀rọ̀ bí bọ́ọ̀lù tí mo mọ̀ pé kó go. Tí ó bá go ṣe kémi ṣáà ti kẹ́nu tèmi ṣáà ti go. Ìgbà tẹnu mi dẹ̀ ti lè make announcement. Go! Kí ló tún kù? Orí yóò dá.
Wọ́n bá ń pè ọ́ lọ́ní fúnra ìra. Ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ o.
Mọ́mì! Mọ́mì!
Ẹ ọkọ mi, kí ló dé?
Ẹ tiẹ̀ dúró, ṣé àwọn bọ̀dá ní yóò complain installation tí mo ṣe fún wọn? Because ọ̀dọ̀ wa yìí ó ti fẹ́ máa ní problem. Mo ń try láti connect látàárọ̀, kò connect.
Wọ́n kódà wọn ò pè mí pínrín, wọn ò complain. Ẹ ṣe iṣẹ́ ẹ ni ìwọ ló yé, ìwọ náà ni kò ṣe.
N tí ẹ ti gbàgbé, ṣé wọn gan tiẹ̀ lè ráyè TV ní ìsìn pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ń face?
Ẹ
Anyway, màá pè wọ́n later, màá bí wọ́n ṣá, màá pè wọ́n.
Tí ẹ dúró, Mọ́tọ́lá, ìjọ́ wo ló ti pe bàbá ẹgbẹ́ yìí náà?
Ṣé mi ló yẹ kí n pe daddy nàbí daddy ló yẹ kó pè mí? Èmi ò pè wọ́n o.
Mọ́tọ́lá, forgiveness lọ fà á. Ẹ́ Bíbélì sọ wípé ká dáríjì àwọn tó ṣẹ̀ wá bí òun Ọlọ́run ti ń dáríjì wá. Ó dẹ̀ torí Ọlọ́run jẹ́ ká dáríjì kó lè kó wa lé.
Ẹ dúró, mọ́mì. Ṣé ọkùnrin ló máa ń kó lọ sílé obìnrin ni àbóbìnrin ló máa ń kó wá sílé ọkùnrin?
Gẹ́gẹ́ bó ti mọ̀ pé bàbá ẹ̀ arílẹ̀yàn ká ni, ó níyàwó mẹ́fà ni. Ẹ́ ó ti mọ̀ pé láti tètè kọ́ṣe bàbá ẹ̀ ló ń kó lọ bóbìnrin, bàbá ẹ̀ ló máa ń kó lọ bóbìnrin. Culture Indian ló ń lò ń tiẹ̀. Ṣé ẹni tó jẹ́ pé yàrá kan ló jogún nílé bàbá ẹ̀ níjẹ̀gùn, ṣé bẹ́ẹ̀ ló fẹ́ móbìnrin lọ ni? Jọ ọkọ mi, jẹ́ ká ó mọ̀ pé èṣù tá a ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́ ó sàn ju áńgẹ́lì tá à ń gbúrò lọ, ṣùgbọ́n.
Mọ́mì, a ṣì ń sọ̀rọ̀ yìí pé ká dáríjì daddy. Ẹ ti ń sáré sọ yìí pé kó káàkiri kan. Like really, ṣé ẹ ṣì fẹ́ fẹ́ daddy padà ni?
Má gbà mí o. Kí wọ́n wá sọ fún ẹ pé mo ẹ̀ṣẹ̀ fẹ́ lọ wá ọkùnrin mi ìfẹ́ ń sìn, ṣẹ́nu tiẹ̀ máa dùn sí i? Àbí o mọ̀ yí pé kò sí àpọ́nlé fún ọba tí ò lólórí? Bẹ́ẹ̀ ni obìnrin tó wà ní country wide tí ò ní ọkọ kò sí a single value fún.
Mọ́mì, ní ayé òde òní, obìnrin tí ò ládé lórí kò kí ń ṣe èèyàn yẹpẹrẹ. Ah, kò ṣáà lè fi tipátipá fi ra ẹ̀ fọ́kọ. A dẹ̀ lè sọ wípé torí páyé ń lọ́kọ, mo fẹ́ bá wọn lọ́kọ kó lọ fẹ́ ẹni ẹ̀kọ́ ṣọ́kọ. Ah, irú obìnrin bẹ́ẹ̀ ó yẹ kó dúró ṣinṣin, kó tọ́jú àwọn ọmọ ẹ̀, kó sọ wọ́n dẹni àpọ́nlé. Torí tí iná bá kú, á fẹ́rù bojú, tí ọ̀gẹ̀dẹ̀ bá kú, ó máa fọmọ ẹ̀ rọ́pò ni.
Ayé ọkọ ọ̀tọ̀, ayé ọmọ ọ̀tọ̀ o. Nítorí pé gbogbo ohun tó tiẹ̀ ń bá mi sọ yẹn, àyọkà ló ń kà o. Bí ọgbọ́n ọmọdé tiẹ̀ ṣe rí, òun ló fi sọ̀rọ̀. Wo tó bá pè, máa pè.
Ẹ kúlé o. Babe. Bíntọ́. Inú Olúwa. Kí ló Bíntọ́. Ló wá gbà lọ tán tán TV lẹ̀ báyìí. Bíntọ́. Báyìí tó máa ṣe báyìí, bó ló gbà lọ sìn? Kò dẹ̀ sílẹ̀kùn, kò tilẹ̀kùn, kò ṣe anything. Báyìí àṣà ni mò ń bínú. Báwo ni ẹ máa ṣe bẹ́ẹ̀ tó lé òpè báyìí?
Ṣọlá, báwo?
Fine, sir. Ẹ ra, sir.
Jọ, ṣó bá mi rí Ìní Olúwa?
Ìní Olúwa. Ìní Olúwa wà lọ́dọ̀ bọ̀dá Chinedu.
Wáyé tí bí tó mọ ọmọ wá sọ́dọ̀ ẹ̀ ti gbẹ̀gbọ́ tó jóbìnrin wá lọ mọ́ ọmọ sọ́dọ̀ Chinedu, kí ni gbogbo yẹn náà? Bó ni ìyá ẹ lọ?
Àwọn náà wà ń bẹ̀, àwọn gan ló mú lọ.
Tó wà lọ́dọ̀ Chinedu.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe, ó ṣe.
Ẹ ra, sir.
Lẹ́sẹ̀kẹsẹ̀, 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 wọ́n ti gbé débi. Lẹ́sẹ̀kẹsẹ̀, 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 wọ́n ti pín débi. Ọ̀rọ̀ yìí ó máa bójú mu. Ọ̀rọ̀ yìí ó máa bójú mu.
Mommy, somebody is knocking.
Lálálá ló ń là wọ́n. Kò máa mọ ohun tó dùn ń pa ní.
Who is there?
Lálálá ló ń là wọ́n.
Who is there?
Lálálá ló jẹ́ kó máa la ẹ̀.
Ah. Well done. Ah. Please sit down. Sit down.
Bintan. Bintan, what the hell is going on here?
Ọmọ ẹ ló dé láti school lọ́sàn-án yìí. Ó dẹ̀ gbé assignment maths gbàǹkangbì kan wálé. Mi ò mọ mathematics, so mo wá fi ń wẹ́lọ̀ pé ẹ jọ̀ọ́ o, ta ló mọ maths o, ta ló mọ maths o? Wọ́n bá ní bọ̀dá Chinedu ló mọ maths. So mo dẹ̀ ti gbé fún wọn wò, tó bá rí nǹkan tó ń solve sínú ìwé fọmọ ẹ̀, wọ́n ti solve maths lọ rẹ́kẹrẹ́kẹ́.
Yes, this Chinedu you are seeing here, this is mathematician. Algebra, almighty formula, LCD, LMS, everything.
Primary two. Almighty formula?
Yes. This is mathematician. Chinedu. Hey.
Inioluwa.
Yes, Dad.
Let's go. Will you drop that thing? Let's go.
Wait, come and carry your book. Carry your book. Chinedu, Chinedu, Chinedu.
Jọ bí n tọ́, kí ni gbogbo orí burúkú, kí ni gbogbo òṣì, kí ni gbogbo àdánù yẹn, kí ni gbogbo orí burúkú yẹn? Ọmọ primary two, ẹ ọmọ primary two, o ò lè ṣe assignment wa lọ lé neighbor. Ìyẹn ò tiẹ̀ wá dùn mí rárá. O lọ lé neighbor, o wọ short gown, o wọ pátá, o tún wọ bra, gbogbo ẹ̀ wá mi jolojolo kiri bí olórí burúkú, torí pé olóṣì lẹ́yìn tó ẹ̀ tó ní gbogbo kíní yẹn gan, olórí burúkú èèyàn ni. Kí ló ń ṣe nílé Chinedu? Kí ló wà ń bẹ̀? Now, oh God damn, o wá ń sweat láyà. Chinedu náà ń sweat láyà, ń sweat lórí. Even when he came to open the door for me, he was panting. Ọmọ tẹ̀ ń ṣe mathematics fún, ọmọ yẹn kí ló mu? Soft drink àti biscuit. Ẹ̀rẹ̀ lẹ́yìn kọ́mọ ní maths. No, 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 something is wrong somewhere. Something is wrong.
Calm down now, baby, calm down. Gbogbo nǹkan ló máa dà sí jà. Eh?
Èèyàn ṣàdúró oore bàǹtàbàǹtà fún wa bẹ́yẹn, ó ń kọ́ ọmọ, ó ń bá wa kọ́ ọmọ wa. Ìgbà tẹ́mi ò lè kọ́ ẹ́, ó bẹ̀rẹ̀ sí ní bu olóńlàgùn látòrí ẹ́, ó ń làágùn lórí. Ṣé o mọ̀ bó ṣe, ṣé wọ́n bá gbé ni? Ṣé òun bá gbé ni? Ó mọ̀ bóyá bó ṣe máa ń làágùn nìyẹn ẹ́. Máa calm down, èmi ò láì gbogbo eléyìí o, èmi ò láì gbogbo eléyìí rárá. Máa calm down.
Do you know how you sound? You sound like a fool. A successful idiot. That is kọ́kọ́ tó jẹ́ nìyẹn. Ó ń sọ̀rọ̀ bí àpọ̀dà, ó ń sọ̀rọ̀ bí ẹni torí ẹ̀ ò pé, ó ń sọ̀rọ̀ bí ẹni bẹ́ẹ̀ tí fún ẹ ti jọ. If you cannot do assignment for ọmọ primary two, so tó bá dé primary six, kí ló fẹ́ ṣe? O dẹ̀ pé ẹ ní graduate, o ò dẹ̀ lè help ọmọ primary two láti ṣe assignment. Kó jẹ́ ọmọ kó tẹ̀ jẹ́ pé ok, business àbí nǹkan ló ṣe ni. Ṣé o ò lè help ọmọ, o ò lè bá ṣe kọ̀kọ́? You are that dumb, you are that daft.
Mi ò mọ̀ nà, mi ò mọ̀ nìyà.
Oh, stop saying this! Stop saying it! Ó mọ kí ni? Ó sọ̀rọ̀ bí àpọ̀dà. Now, okay, now tell me, earring etí kejì ńkọ́?
Mi ò mọ̀ ìgbà tó jábọ́.
Really? Ohun ìgbà tó jábọ́. Ayé ẹ̀dẹ̀ máa bàjẹ́ fọ́rọ̀ tó sọ yẹn ni. Kò ní dáa fún ẹ.
Kí ló dé?
Olórí burúkú àlẹ́ lè kẹ́.
Kí ló dé? Ah.
Nílé Chinedu.
Ah, every time, kí ló dé? O dẹ̀ má calm down, calm down now.
Nílé Chinedu. O tún wọ pátá. Okay, because oh my God, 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 mo máa ṣìyàn láyé mi, mo máa ṣì. Ọlọ́mọ ayẹ kéèyàn ṣiṣẹ́ o. Orí burúkú ló ń ṣe o. Orí burúkú ló ń ṣe, kí ló fọwọ́ kàn? Á sì jẹ́ kan tó wà ń bẹ̀, kí ló fọwọ́ kàn? Máa ṣe orí burúkú ẹ̀, máa ṣe, máa ṣe, but ọjọ́ kan ìgbà tó orí burúkú ẹ̀, ayé máa bàjẹ́ papọ̀ ni. Nǹkan tí mo fẹ́ kó mo fẹ́ kó yé ẹ nìyẹn.
Àtọ̀dá àdé.
Bẹ́ẹ̀ ṣe ń gé wọn lọ́wọ́ ló ń bọ̀.
Ẹ fún mi ní, ẹ lọ fún mi ní tiger nut. Ẹ̀gá ẹ̀ bá kókó kó dáadáa sọ. Kí ló ń ṣe wọ́n ọmọ yìí? Kí ló ń gbénú ẹ̀ náà? Ó rẹ́sẹ̀ yìí ni.
Daddy, mo kí yín pé kúlé.
Etí mi di ni. Ó jẹ̀bi tó fi kí mi. Mo gbé ẹsẹ̀ dúró báyìí. O dẹ̀ fẹ́ kọjá, fẹ́ rọ̀ṣẹ̀. Kí ni kò ń wọ́ọ̀rì ẹ̀? Ok, ok, ok. Ó yá, get out, get out, get out, kó lọ jókòó.
Ṣé bàbá ẹ̀ náà ló wọlé ló lè kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì kí ẹ àbírú ọmọ kọ́mọ wo leléyìí?
Mo kẹrùn. Mọ́tọ́lá, èmi kìíní ni ojókòó mbẹ́ yẹn tí o lè fi ẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ kó o kí. No, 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 má ti bá wí, please. Ìgbà yìí làárọ̀, ìwọ ló fà á, kò kú sí lọ́wọ́ wọ, kò sí lọ́wọ́ ẹ̀. Ìyá ẹranko yìí ló fà á. Ìyá ẹ̀ ló so kùkù àgbàdo mọ́ mi ń dì í tí mo fi di aláwàdà adìẹ lọ́dọ̀ tiẹ̀. Bí ìyá ẹ ṣe pè mí wájú ẹ ni mo jẹ́ yẹn. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n bí ìpọ́nrí máa pọ́pọ̀ ìyá ẹ̀ dá. Mo repeat ẹ̀, mi ò regret láti sọ. Wọ́n bí pọ̀nrí máa pọ́pọ̀ ìyá ẹ̀ dá. Kó rí mi kó má máa fi ẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ bọ̀ látọ̀hún. Ìyá ẹ̀ ṣẹ̀, mo dẹ̀ kọ́lẹ̀. Ó dẹ̀ tún padà wá, mo tún gbẹ̀bẹ̀ ẹ̀. Dọ́nà, ṣé ẹbí ni mo jẹ yẹn? Pé o tiẹ̀ rí mi bí, o gbọ́dọ̀ fò sókè kórí ẹ̀ kan sílì pé inú ẹ̀ dùn pé bàbá ẹ̀ padà wálé. Èmi yẹn mo wá jókòó ló fẹ́ máa ṣe kíní kíní kan ń wọ́ọ̀rì ẹ̀. Ṣé kó dọ́nà o kì í jáde ni? O drive débi, o drive àbí wọn fi mọ́tò gbé ẹ dé ẹni tó gate rí. Ẹsẹ̀ tí mo fi design ojú ọ̀nà yìí, kí ló fi yàtọ̀ sí tó gate? Tí wọn bá tẹ̀ dé tó gate gan, máa slow. Ó máa sanwó ni o, kò ní sanwó ni o. Àmọ́ ṣóun fẹ́ fo, ó fẹ́ fo ẹsẹ̀ mi kọjá ni. Ó tọ́ ohun tí mi ò ṣe kọ̀ ẹ́ lẹ̀ náà nìyẹn, ara ẹ̀ ló yọ lẹ̀ yìí. Ó dẹ̀ ti bẹ̀bẹ̀, mo dẹ̀ ti gbé kúrò lára. Now tó o bá ti tọ́ ọmọdé yìí dáadáa dójú àmì, tó o tọ́ gidi, máa padà sẹ́sẹ̀ àárọ̀, máa tún kọ̀ ẹ́ lẹ̀ by style.
Àtọ̀dá, má ṣe bẹ́ẹ̀, má bínú. Èmi nítorí ẹ̀ náà ni mo ṣe sọ pé kẹ́ máa padà bọ̀ nílé, káwa méjèèjì kájọ mójútó, kájọ tọ́. Àtọmọkùnrin àtọmọbìnrin kò sí tó ṣe dátọ́nu wọn. Kúnlẹ̀, kó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì kó kí daddy ẹ̀, ọmọ àkẹ́.
Mummy, kí ni gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí? Ah ah, when was the last time he checked on me? Ìjọ́ wo gan ni daddy ti rí mi last? Kí ni role tí wọ́n play lórí ọ̀rọ̀ ayé mi? Ah ah, ẹ wo, ẹ wá ń sọ ní ìsẹ̀yìn sọ wípé mi ò kí wọn, mi ò kí wọn. Inú dídùn kan ló máa mórí yá wa ni.
Pé gbogbo ẹnu ẹ sọ̀rọ̀ jàre, ó tẹnu ẹ bọnú ṣàgó ẹgbẹ́ ń bígbó. Kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì kó kí daddy ẹ̀. Will you go on your nails?
Ẹ kúrẹ́ sà.
Bá dẹ lóhùn kíkú. Stand up and let me talk into your bloody fucking head. Mọ́tọ́lá. Ìgbà tí mo create space fún wa àtìyá ẹ̀, fi style jẹ́wọ́ fún mi, ṣó ti fi bàbá mi hàn ẹ́?
Pínrín, Àtàndá.
Tó ń tẹ́ mi pinrin. Tó bá pò òfin wọn ni o ṣẹ̀ṣẹ̀ ní máa force ọmọ ẹ kó tó lè kí mi. Àwọn tó jọ́kùnrin nínú ọmọ mi tó ń jẹ́ bí àbúrò àbí bí ẹ̀gbọ́n sí ẹ, look at my face, máa box pẹ̀lú wọn ni. Sórí mi, mo sì dúró déédéé. But torí pé wọ́n jóbìnrin, màá wá on a slow motion, màá là ẹ́ nígbò, a week ò ní fi sùn. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ, èmi ló ń tiranga sí. Mo ti wá padà dé báyìí, I am your father. Tó bá fẹ́ gbọ́ kó gbọ́, èmi ni bàbá ẹ̀, mo ti dé. Tóun, mo bá advice ẹ pé kájọ pawọ́pọ̀ ká tọ́. Tí o bá bá program tí n bá line up tí tó bá bàjẹ́ fún mi, kémi máa wíru kí wọ́n máa wíru. If not, máa dín pẹ̀lú ọmọ wèrè yìí. Wàá mọ̀ kí bàbá ẹ̀ mo sọ lórí. Get back! I'm still talking to you. Hello, jọ bolo tí ń bọ̀ tó fi rọ́ọ̀lù cupboard pẹ̀lú trouser tó wọ̀?
Can you imagine? He doesn't even know that I'm back to the university for my masters. Imagine.
Àti pẹ̀lú kíni? Àti pẹ̀lú kíni?
Yunifásitì yẹn tó back sí yẹn ló jẹ́ kí ọpọlọ ẹ kó fò lọ láti kẹ́kọ̀ọ́ ilé. Àbí bẹ́ẹ̀ kọ́? Anyway, mi tiẹ̀ bá no, ibo ló ti lọ? Dáadáa tí ẹ dúró bẹ́ẹ̀ kò ní ìpọ́n, sit down, dúró bó ṣe wà ẹ́. Wàá wá wọnú lẹ́sìn, mi ò mọ́rú ọbẹ̀ tẹ̀sí.
Ta ní tinú ẹran, ẹran ọ̀gbẹ́ náà dẹ̀ wà.
Good.
Ẹja tútù náà wà.
Nice one. Lọ tẹ̀bà fún mi kó tó jẹ, kẹ́bà yẹn dẹ̀ soft. Wàá wá wọnú ìkòkò ẹja lọ, kó bu méje. Ẹran kéékèèké yẹn tẹ̀ pé ní tinú ẹran, ṣebí kìí ṣe pé ẹ gé tóbi púpọ̀. Mú mẹ́sàn-án. Ẹran ọ̀gbẹ́ yẹn, o lè ṣe yẹn ní ẹran ọ̀gbẹ́ ìtọ́gbẹ̀lẹ̀ ẹran ọ̀yà yẹn mo use mọ́ gan. Mú orí ẹ̀ kò dẹ̀ múru ẹ̀ ìjọ gbọ́ tán gé wọn àgé máa wọ kò mú síbẹ̀. Mo ṣe fẹ́ jẹ́ nìyẹn. That's alright. Kò set table kò dẹ̀ pé. Pass, mo ti open.
Olówó orí mi Àtàndá, má bínú torí Ọlọ́run, jọ, àjíjọ máa tọ́ Látọ̀ sá.
Tóun. Mo ti give order, mo ti give order.
Yes, sir.
Tí o bá ṣiṣẹ́ lára ọmọ yẹn, màá kọ́ ẹ lẹ̀, màá tún lọ tèmi straight away. Ìpadàbọ̀ mi, màá dá ẹ méjì sẹ́wọ̀n ni.
Ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ o. Gbogbo àwọn pọ́nlé ló ń fi tán rẹ̀. Lálálá ló ń là kiri, kò sẹ́ni ò lè fún jẹ. Ẹnì kan náà tó bá ti bá wọn tún múra mọ́ṣọ́ wọn ẹ̀rí kó máa gbọ́n tí ọ.
Bàbá olówó kan ló máa ní mọ́tò yìí. Ẹ́ bàbá olówó kan ló máa ní mọ́tò yìí. Ibikíbi tí mọ́tò yìí bá wọlé náà máa jọ wọ ọbẹ̀ yẹn.
Wọ́n bá ń pè ọ́ lọ́ní fúnra ìra. Ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ o. Gbogbo àwọn pọ́nlé ló ń fi tán rẹ̀. Lálálá ló ń là kiri, kò sẹ́ni ò lè fún jẹ. Ẹnì kan náà tó bá ti bá wọn tún múra mọ́ṣọ́ wọn ẹ̀rí kó máa gbọ́n tí ọ láì ṣàjà. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí láṣẹ fún yín, ajá ìgboro mà nìyó. Wọ́n bá ń pè ọ́ lọ́ní fúnra ìra. Ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ o. Gbogbo àwọn Lè ló ń fìtàn rẹ̀ lálálá ló ń là kiri, kò sẹ́ni ò lè fún jẹ. Ẹnì kọ̀nà tó bá ti bá wọn tún múra mọ́ṣọ́wọ́ wọn ẹ̀rí kó máa gbọ́n tí ọ láì ṣáájá. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí láṣẹ fún yín, ajá ìgboro mà nìyó. Àgbà tó ń sọ̀rọ̀ tó ń làágùn o, àpò ẹ̀kún ló ń sùn. Kì í ṣe pé orí àtàbùrù ló ṣe ń ta ní bí ata. Kì í ṣe pé orí rèké ò gbà bọ́dẹ̀ o ló ṣe ń dùn ládùn. Kádàrá ló ṣọ̀tọ̀tọ̀. Ẹ wo ìpìlẹ̀, ẹ wo ìbẹ̀rẹ̀, ọ̀rọ̀ yìí kò jọra wọn láì ṣáájá. Alágbàfọ̀ kì í rántí fọṣọ rẹ̀ ló jẹ́ kó pọ́n lábẹ́. Ṣé kò mọ̀ mọ̀ ní?
Ẹlẹ́, kí ló tẹ fi ń tẹ̀lé mi?
Mo like mọ́tò yìí ni, èmi náà dẹ̀ fẹ́ ra rú ẹ̀. As a matter of fact, èmi náà ní mọ́tò, but mo fẹ́ change mọ́tò mi. Mo ti èrò pọ́kùnrin gan ló ń wà tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí mo rí pé obìnrin ni, ó ti yé mi báyìí. Mo mọ̀ pé orí yín ò kì í pé. Tá a bá dẹ̀ máa wádìí ẹ̀ lọ wádìí ẹ̀ bọ̀, àyáwà ló ń ṣe o, àbí kò ń ṣàyàwá? Àbí ibo lẹ ti fẹ́ rówó tẹ fi ra dúró mọ́tò yìí ẹ́, nígbà tí ó ṣe pé ẹ ta gbogbo local government yín tàbí ẹ fi ṣògùn owó?
Inú yín bu, madam, ẹ̀rọ òrùn sá. Can you imagine? Kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? So èrò pọ́kùnrin ló ń wa mọ́tò kẹ́ lè ṣojú mẹ́dẹ̀mẹ́dẹ́, ẹ fẹ́ gbọ́kọ lọ́kọ lẹ́yìn ọmọ kan. That is sheer display of irresponsibility. Ah ah, ọ̀dẹ̀lẹ̀ ń bá sọ̀rọ̀ ni. Ẹ fẹ́ ra rú ẹ̀, ẹ mọ̀nà Google. Ẹ fẹ́ ra rú ẹ̀, ẹ mọ bí tẹ́ ti rà ìtẹ́ ń lò tẹ́lẹ̀ ni. Ìtẹ̀tẹ̀ ńlẹ̀ ń lò gan-an, àmọ́ bóyá ẹ ti díẹ̀, ẹ̀rọ mi sí díẹ̀ ni. Ẹ̀yin mò ń bá wí. Ẹ ọ̀rọ̀ pèsè jẹ́ àbí?
Woman, fi mí sílẹ̀, fi mí sílẹ̀, kó máa kó sí ẹ lọ. Ọjọ́ kan máa lọ jọ.
Ẹ ah, òṣì gbogbo eri ego tàwọn bọ́ọ̀sì onírun pupa, nonsense, ó rò pọkùnrin ló wà ń bẹ̀.
How you feeling now? Is this still paining you? Ṣó ń dùn ẹ́? Pẹ̀lẹ́, rọ́jú. Pẹ̀lẹ́, my baby, sorry. Ah, ẹ káàbọ̀.
Kí ló ṣe lẹ́sẹ̀?
I fell down from the bike. Please buy new car for my mom.
Okay, ẹni kò sùn. But dúró náà, kí ló dé tí o fi mọ́tò lọ gbọ́mọ school? Ṣé bó ní mọ́tò?
Ṣé yẹn jẹ́ Prado àbó jẹ́ GLE táwọn ẹgbẹ́ mi tó kù máa fi wá ń gbé ọmọ wọn ní school?
Bíntàn, ó yẹ kó mú orí Ọlọ́run. That car is good. I mean, the car is in good condition. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ náà ń fọlá ẹ̀ tọrọ náà.
Olórí burúkú wo ló ń fi ọlá mi tọrọ? Ẹni tí ìṣẹ́ àtìyáwó wo ló ń fi ọlá mi tọrọ? Ṣo fẹ́ gbọ́? Àwọn tó kúṣẹ̀ bíi tiwa, wọn ò ju márùn ní country. À ń live nínú ilé ńlá, à ń gbé nínú ilé ńlá, àwọn à ń gbègbè ayé akúṣẹ̀, à ń ṣe bí akúṣẹ̀ ẹ́. Tí ò bá ṣe company tí wọ́n furnish ilé yìí fún wa nítorí ó jẹ́ manager wọn, mo sọ pé inú face me I face you ló máa ní ká ló máa gbé, torí ọkọ mi láwọn. Ah, níyì ò láwọn. Ìyà tó jẹ mí lónìí ò kì í ṣe kékeré. Ọmọ wa ń lọ British themed school. Gbogbo àwọn òbí tó kù, àwọn parents tó kù, wọ́n máa ń gbé ọkọ̀ gidi wá fi gbé àwọn ọmọ wọn. Èmi ń lo Nissan Micra. Tó bá mọ
Tó ní èsì.
Tó ní èsì.
Ó kàn ní kí n rẹ létí.
Ó sì ń dùn lẹ́nu ẹ̀. Ó ṣò level tó fi ní àwọn tó ní èsì. Tó bá mọ àbùkù tó ta lé mi lónìí. Ah, tó bá rí lady kan tí mo rí nínú Mercedes C class latest edition, ah, ní wàá kànú mi. Wọ́n mọ̀ pé inú ìṣẹ́ ni mo wà àti inú ìyà ni mo wà.
So o ti ń wo aago aláago ṣiṣẹ́. Ṣé ìwọ mọ irú iṣẹ́ tí lady tí wọ́n sọ yẹn, ṣé ìwọ mọ irú iṣẹ́ tó ń ṣe? Ṣé o mọ iṣẹ́ tó ń ṣe? Bóyá ó ṣoògùn owó ni, àbó gbé drugs, àbó oníṣẹ́ burúkú tó ń ṣe, òun mọ̀. Ó lè jẹ́ politician. Má wo aago aláago ṣiṣẹ́.
Jẹ́ ń wo aago aláago ṣiṣẹ́. Jẹ́ kí n wo aago aláago ṣiṣẹ́ o. Ẹ́ ó ṣe jẹ́ pé ìwọ ò mọ ibi tí Ìwọ ò mọ ibi tí wọ́n ti ń ṣe oògùn owó. Ó ṣe jẹ́ pé ibi tí wọ́n ti ń ṣe oògùn ìṣẹ́ ni ìwọ mọ̀, òṣì àti ìyà. Okay now, ìwọ náà tiẹ̀ lọ ṣe báwọn kan ṣe ń ṣe, tiẹ̀ lọ gbé nǹkan kan wá lé, ká gbé sínú cupboard, ká máa takò lé lórí. As long as tó bá máa fún wa lówó, tó bá jẹ́ nǹkan táwọn tíyàwó wọn lo mọ́tò gidi ń ṣe nìyẹn, ní ìjẹ́ ká ṣe now, ní ìjẹ́ ká ṣe. I'm not satisfied with the way I am. I'm not. Ah, I need a better, I'm better than this. Ṣé níyì, otherwise màá ta television àti àwọn nǹkan tó tún wà valuable nínú ilé tó máa fún mi lówó.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ ìyàwó àkútì létà? Number one, ó ní ọpọlọ tó fi ń ronú jinlẹ̀. So tí n bá tiẹ̀ ń sọ àwọn kọ̀ọ̀kan fún ẹ, mọ̀ pé ọpọlọ ẹ ò lè gbé. But tó bá yẹ pé ó ní ọpọlọ tó fi ń ronú ni, owó ṣe ń misbehave níwájú ọmọ tó bí. The way moment tó mention orí burúkú, ọmọ yẹn wojú ẹ báyìí, ó dìde, ó dìde, ó wọlé, ó ti damage ọmọ yẹn psychologically. Ọlọ́run máa bá mi wọ ọmọ yẹn because tọmọ yẹn bá ṣì ń rí ẹ, kọ́ ló máa yẹ kó bá yọ ọmọ jẹ́ fún mi. Kò mean anything sí ẹ, kó o tiẹ̀ wá shocked pé o bẹ̀rẹ̀ sí ń ṣe bí wèrè. Ọmọdé dìde, ó wọlé mẹ́ lára. Sórí ẹni tó bá rí ẹ tí ó sá sọ pé àdá onítọ̀ kò sí èèyàn lára ẹ rárá àti rárá. Jẹ́ kí n lọ bá ọmọ tó ti ń damage ayé ẹ láì tí ì pa.
Ó ti mọ́ mi lára. Iṣẹ́ ti wù ẹ́, iṣẹ́ ti bẹ́ẹ̀, ó ti láhùn jù, iṣẹ́ tí wàá bẹ́ẹ̀ múlẹ̀.
Kò lè pọ̀ fún mọ́ ó yẹ o. Gbogbo àwọn pọ́nlé ló ń fi tán rẹ̀. Lálálá ló ń la kiri, kò sẹ́ni yóò lè fún jẹ. Ẹnì kọ̀nà tó bá ti bá wọn tó ń rọ́ mọ́ṣọ́wọ́ wọn. Ẹ̀rí kó máa tán tí ọ láì ṣàjà. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí láṣẹ fún yín, ajá ìgboro máa níyó.
The straightest angel I have ever seen.
Mr. Chinedu.
See as you dey laugh, eh? As you dey laugh, eh? You just dey make me dey lose everything for here. Straight angel. Straight angel. You know,
See, open that thing, make I see.
Open the left one, make I just see am. Come on. Make Chinedu happy. Open am, make Chinedu happy. Hey. Ah.
What? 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 See, my husband.
Open the left one now.
My husband.
Your husband. Wetin do your husband? You be small pikin.
My husband.
Come on, go, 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 go. Just do am make the man no hear now.
My husband is around. My husband is around.
Maybe you no be small pikin now. Lock the door, make you do this thing. Make Chinedu happy.
Ah.
Make Chinedu happy now.
You this guy, you be criminal, I swear.
Just dey talk. Just show me the 10-3 for that 10-3 for head. Eh? E go just make me lose everything for here.
Are you a baby? Come on, are you a baby? Come on, go and lock the door now and do this thing for Chinedu. Make Chinedu happy. Biko kai.
Okay, wait, let me lock the door, Mumbo.
Chinedu, you carry this one, go meet Mama for house, eh?
Hi. I carry this one reach my mother himself, they could not say I carry it.
Who are you talking?
I'm not doing anything.
Really?
Mi ò bá.
Hey, this man don catch this babe. Oh, Chineke. Eh. Why now?
O ò ṣe nǹkan kan.
Mi ò ṣe nǹkan kan náà.
Catch me, oh, this guy don catch Chinedu. Your husband dey.
Chinedu, Chinedu. The husband don catch am. Wahala.
Hey. Now look at me and tell me pé o ò ṣe nǹkan kan. Sọ fún mi pé o ò ṣe nǹkan kan.
Mi ò ṣe nǹkan
Sọ pé mo lè, oh God. Má sọ mí di ẹranko because mi ò ní fọkàn. But let me tell you something. Ṣé àwọn nǹkan tó dáwọ́ lé o máa regret ẹ̀?
Ìwọ ń bá Chinedu, ó ń bá Chinedu chat.
Chinedu wo lórí ń bẹ?
Without bra, oh no bra, nothing. I saw you making yourself up and then you couldn't even make your call in our room. Ó wá gbàtọ́ tí mo tún yẹ tó lọ sí guest room, mo tún kó kọ́kọ́ tí ń ṣẹlẹ̀. Wàá regret ilé tó ṣe.
Bobo baby now.
Tó bá sọ go, o fẹ́ argue àbí? O fẹ́ argue? You were busy doing video call here. Mo tún ráyè pé mo ti jẹun, o ṣe make up láì jáde, àṣepọ̀ fẹ́ ṣe video call pẹ̀lú olórí burúkú ẹ̀bẹ̀ka ẹ̀ ni.
But baby, take it easy.
Sọ pé mi ò máa gbá etí ẹ, sọ pé mo gbá etí ẹ ni.
Mi ò ṣe video call.
Ọ ìwọ ṣe video call àbí? Kò sí wàhálà. Sórí àti wà tó lórí burúkú tó jẹ́ mi kọ yẹn, ẹjọ́ máa regret ẹ ni.
Ọ̀rẹ́ ẹ̀ ti pọ̀ jù. Adé máa dàyàn láàmú gbogbo gbà. Ẹ ṣé wọ́n fọ́kọ ni mo fọ́kọ ni? Mo èmi ò rí sí gbogbo eléyìí o. What is it sef? I don't know. Mi ò mú I.
Omo, this man don catch me.
Chinedu, right? Eh? Wetin dey worry you? You get guts. You come dey you dey do video call with my wife.
I don't do any video call with your wife.
Since ìgbà tí mo ti rí pé lórí burúkú ara ẹ pé single man ni ẹ, mo mọ̀ kó kòkó máa ṣẹlẹ̀. Ìwọ ní gut báyàwó mi, ìyàwó mi, ó wá ṣọ ẹ̀ ní nípò ẹ. You come dey tell her say make she open. Which business? So baba na your business. Baba na your business. Yeah, ẹsẹ̀ mi. Ah, ṣebí you see.
Ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ o. Gbogbo àwọn pọ́nlé ló ń fi tán rẹ̀. Lálálá ló ń là kiri, kò sẹ́ni ò lè fún jẹ. Ẹnì kan náà tó bá ti bá wọn tún rán mọ́ṣọ́ wọn wọn ẹ̀rí kó máa gbọ́n sí ọ láì ṣàjà. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí láṣẹ fún yín, ajá ìgboro máa níyó. Wọ́n bá ń pè ọ́ lọ́ní fúnra ìra. Ó yẹ kó lè pa fún
Ìmọ̀ tí ẹni tí èèyàn bá dàgbà máa rí ogun jà. Ó fẹ́ pè mí mi lánàá.
Oṣù.
Wàláì.
N fẹ́ kó mọ̀ kí mo ṣe ya wèrè ni. Ẹ máa ń gbọ́ wèrè.
Ló dẹ̀ ń kàn, ló ń kàn, ló ń kàn.
Wọ́n á gbọ́ wàá fẹ́ yọ kó nínú.
Àtọ̀dáwó kápẹ́ńtà, olùkún of Holland.
Gbogbo nǹkan ni mi ò dá sí, kì í ṣe bí torí bẹ́ẹ̀dì. Mo yọ lórí burúkú lórí bẹ́ẹ̀dì gan.
Ọ̀gá ni ìyá mú dá try.
Èèyàn lè kó ẹ̀yin lẹ́yìn ju ẹ̀gẹ́ kéèyàn kó yín jọ bẹ́ẹ̀ yẹn. Gbogbo ẹ̀ wá dojúrú kí wọ́n máa lọ fẹjọ́ olúwa ẹ̀sùn Yínká TNT. Gbogbo nǹkan dàrú nìyẹn. Ọlọ́run máa jẹ. Kàkà bẹ́ẹ̀, lẹ́yìn kẹ́ ẹ pé Yínká TNT pé ọkọ̀ tí wàá rún wàá rùn kúrun o, ẹ lè mú àléébù mi lọ́dọ̀ ẹ̀. Lẹ́yìn kẹ́ lọ sọ fún pé tó bá mọ ohun tó lè ṣe kó tún fún mi ní nǹkan o, bàbá wèrè lẹ́fẹ́ o.
O ti ń try náà, ó lé mi gan ò lè fi ẹ́ lẹ̀ ni.
Kò possible.
Ṣé ó yẹ kí n wá bẹ̀rẹ̀ padà? Bí ó bá sí pé gbogbo yẹn nínú èèyàn rò mú ẹ lára. Ẹ́.
Ẹ mọ̀ọ́rẹ́ gbẹ̀yìn tí mo fẹ́ ò mọ̀ọ́rẹ́.
Bí ti báwo?
Good. Bá ṣe máa ń béèrè question lọ́wọ́ èèyàn gidi, bónílàákàyè ṣe máa ń béèrè question nìyẹn. Tó bá pẹ́ yín ìyàwó mi mọ̀ọ́rẹ́ ni, tó ló yẹ kẹ́ ẹ pera ń jọ pé gbogbo bí baálé wa ṣe máa ń rún wa yìí, rúnrúnkúrún yìí, máa ń fọ́ wa lẹ́nu yìí, ṣé kò deserve award ni? Ó yẹ kẹ́ máa fún mi láwọ́ọ̀dù náà.
Ẹ gbàgbé o.
Kọ́dẹ̀ bí nípa award kí ni ẹ ní award kéré wa.
Mi ò mọ̀re, èmi kan náà ní Ṣàkì, mi ò mọ̀re, èmi kan náà lábọ́dì. Gbogbo ẹ̀ náà tó bá jẹ́ tán, tólúwẹ̀ ò bá mú ẹ dáadáa báyìí, O máa lọ yín gbogbo ìbọn yẹn síta ni.
Ìbọn òun náà yìn síta?
Ìbọn wo ló yìn síta? Ìbọn wo ló yìn síta?
Kí náà yín bọ́lẹ̀ lẹ́yìn lọ.
Bó ló wá dà báyìí?
Mo ti lọ sí school nìyẹn, mọ́mì.
O ti wá dágbére fún bàbá ẹ̀?
Àwọn náà ń gbọ́ báyìí.
Sọ́sọ́ náà ń gbọ́gbọ́ ń gbọ́gbọ́ náà ń sọ́sọ́.
Dúró. Ó dẹ dúró. Ọkọ mi jọ̀wọ́ ń bọ̀.
Ọmọ rí àbíòmù ṣé ọ wà àtìyá ẹ̀ lẹ́ máa para yín, kò kú sí tó kàn mí. Mo wá lé ayé wá ṣe fàájì ni. Bó ṣe ń lọ yẹn, wo ọ̀yá ẹ̀ ò jẹ́ akún fún àdúrà gidi kó má láàrin fẹsẹ̀ sí. Torí ẹ̀ mo ṣe bí ọmọ tó pọ̀. I have series of children tí wọ́n dẹ̀ ń gbọ́ràn sí mi lẹ́nu. Ìtumọ̀ sọ pé òun fẹ́ stubborn, òun ò ní ṣe tán láti gbọ́ èyí tí bàbá ń wí, òun ní gbọ́ràn sí mi lẹ́nu. Má ṣe o. Àdúrà tí kò máa gbà ni pé kóun má kọ ìdí nínú yọ o. Torí bí mo ṣe dáa tó ni mo ṣe sọ, ni mo ṣe sọ lójú, mo ya wèrè gan, mo dájú. Irú wọ́n sì káwọn kidnappers lọ fi style gbé ẹ kẹlẹ́ da ìyá wọn wá fẹ́ kọ́ fẹ́ mọ bí mo ṣe jẹ́, kọ́ wá pè mí pé, "Hello, hello, is that Mr. Igbadogoje Awowa Jamani?" Yes, èmi náà ni. Kí ló ṣẹlẹ̀? Ọmọ yìí kan wà ní custody. Màá ní kàn describe ẹ̀. After the description, màá ní mi ò rí rí, mi ò bírú kọ́lọ̀ bẹ́ẹ̀. Ìyẹn ló máa fi mọ̀. Awo lọ nìyẹn tí mo dájú orí àpè wa máa ṣòṣì. Mo ti fẹ́ rí kọ́, mo ti fẹ́ rówó fáwọn kidnappers. Mo tó lè lọ bá wọn lẹ́yìn kínní kan gba owó tó pọ̀ lọ́wọ́ ìyá ẹ̀ kí n tó bá ní contact wọn lọ́wọ́. Àmọ́ kí wọ́n bá wuli ní bàbá tó bí ẹ.
Láàárọ̀ kùtùkùtù tó lóko ń roko, tó lódò ń rodò, daddy jókòó síbẹ̀ yẹn, wọ́n mú bẹ́ẹ̀. Mummy, ẹ wò ó, nǹkan tó ń ṣe ò tẹ́ mi lọ́rùn, mi ò dẹ̀ fẹ́ disrespect wọn. Ó better kí n rọra lọ jókòó mi sí school.
Àmọ́ mo fẹ́ kó mọ̀ yí pé ẹlẹ́nu rírùn báyìí òun ló làmú ìyá ẹ̀. Ó dẹ̀ lókè mi lẹ́yìn ọ̀run. Bàbá ẹni ní bàbá ẹni, ìbá àṣorí pẹ́tẹ́kí, ìbá àṣorí pàlàbà. Bàbá ẹni ní o.
Ẹ wo, daddy ò mójú wọn ò mọ́ra. Wọn ò ní jẹ́ kéèyàn sùn láàárọ̀ pákápáká, wọn ò tún ní jẹ́ kéèyàn sùn lálẹ́.
Pákápáká bíi ti báwo?
Ẹ fẹ́ sọ pé ẹ mọ̀ nǹkan tí mò ń sọ. Tí daddy máa máa gba yín lálẹ́ tí gbogbo ilé máa máa mì. Tẹ́ máa máa tó máa máa force yín bí ọmọ 19 years. Ah, àgbàlagbà méjì láì ṣọmọ kékeré. Irú ṣé èèyàn gidi kan máa ń ṣe báyẹn ni?
Kò force mi o. A jọ ń gbádùn ara wa ni. Bẹ́ẹ̀ ni, igba ìwé làbúra. Ẹnìkan ò kí bú Ṣàngó nínú ẹ̀rùn. Kò force mi rárá o. Àti pé ṣé wò kí ń sùn ni?
Mummy, mo máa ń sùn, ṣùgbọ́n ariwo pàkàpàkà wọn ni ó máa ń jí mi sílẹ̀. Ah, I can't stand it. Ẹ jẹ́ kí n máa lọ.
Ọmọ nǹkan tó ṣẹlẹ̀, tó bá ti ń bọ̀ next time, máa pè mí ahead so that a lọ hotel kó tó dé. Bẹ́ẹ̀ ni, so tó bá dẹ̀ tún ti padà sí school, àwa máa padà sílé.
Ẹ kí mo wá kúkú fẹ́ wá ṣe ń lẹ́ngbà yẹn nígbà tí mo bá wálé tẹ lọ gbòtẹ́l, ṣé kìí ṣe ẹ̀yin náà mo fẹ́ wá rí ni?
Ó Mọ́tálá, olóhùn á sọ ẹ̀.
Alright, mummy, ó dàbọ̀.
Ọmọ ọlápẹ̀lẹ́, adé school ayọ̀. Abẹ́rẹ́ nǹkan, ó jọ ìyá ẹ̀bí mi.
Ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ o. Gbogbo àwọn pọ́nlé ló ń fi tán rẹ̀ lálálá ló ń là kiri.
Ajá ó ti gbé ibi Sister Bíntàn lọ. Kí obìnrin wà láyé kó má lè mára dúró láì ṣe pé kò lọ́kọ lé.
Wo, ajá ò gbé ibi wọn kankan lọ o. Wọ́n kàn ní ojú kòkòrò. Ó lè wọ́ bíà wọ̀nbílíkì ni. Sórí tí obìnrin bá ti wà láyé yìí tí kò bá ní tẹ́lọ́rùn, kó ní mansion, as in kó ní the whole world, kò ní tẹ́lọ́rùn o, ó sì máa máa ṣojú kòkòrò, máa jẹjẹkújẹ, máa rìnrìn kúrò yẹn káàkiri náà ni. Kò sí nǹkan tí ò ní lè jẹ, even fruit àti carrot o àti cucumber o, gbogbo ẹ̀ báyìí jíjẹ
àti cassava, gbogbo ẹ̀ jíjẹ ni. Kò wá sí ọkùnrin náà ní àdúgbò yìí tí ò ti jẹ́ bẹ́ẹ̀.
Àti bachelor, àti married o, àti dúdú àti pupa, gbogbo ẹ̀ báyìí díje ni. Ah, Bíntàn aládògán.
Àdògán olópò, gbogbo ayé ló ń kígi sí.
Ah, kò wá sí orúkọ tán tí fún tán. Ah, animal ṣàwọn ni o, free wifi, ìdí ní shop, general market, kó tún máa pé obìnrin ní public toilet.
Wá mọ̀ nǹkan tó wá ya èmi lẹ́nu. Bí bọ̀dá ní yóò ṣe mọ̀ pé ìyàwó wọn ń rìn kò rí, ó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí.
Ó ń gbá wuyewuye kankan tí ìgbàmú rẹ̀ danded ni. Kó ka gan, kó gbámú pẹ̀lú ọkùnrin, kọkùnrin wà lórí ẹ̀ báyìí, ó lè parọ́ pé náà NEPA ni ò jẹ́ kó ríran pé kò kí n ṣọkàn òun.
Lady yẹn pa wó nínú irọ́.
Consultant làǹtí nínú irọ́ pípa. Tó bá ní dẹ́bùn nínú irọ́, ó lè kàn sí iléeṣẹ́ wọn.
Torí òun gangan ni lamba, queen of lamba.
Lálálá ló ń làwọ̀ kò máa mọ ohun tó dùn ń pa ní.
Dáhùn gbé fóònù tẹ́lẹ̀ jàre. Wọ́n ní wọ́n lé ọmọkùnrin school. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Èmi ò mọ̀ fún wọn o. Wọ́n kàn ń sún òyìnbó ní jàre. Ó dẹ̀ mọ̀ pé mi ò like òyìnbó bíi tiẹ̀. Wọ́n ń sọ̀rọ̀ compatibility, compatibility ní jàre, mi ò mọ̀ nǹkan tó dẹ̀ mi.
So o dẹ̀ wò pé ó yẹ kí wọ́n wà curious kó tiẹ̀ bẹ pé kí lọ́mọ ṣe gangan.
Kí ni mo fẹ́ máa béèrè fún? Ah, kí ni mo fẹ́ bí owó fún? Owó wa la ṣà ń san. Owó wa la ń san, wọn no lose now. Kó gbà kó dìjà, ipa ọ̀rajà ipa ọ̀tá now. Ah ah, we can always take our child to another school.
Irú ọ̀rọ̀ pálapàla, ọ̀rọ̀ kọ́tọ̀kọ́tọ̀, ọ̀rọ̀ játijàti wo ló sọ lẹ́nu yìí? Ṣábíyàmọ́ ni wọ́n ìṣá abímọ àbí ju ọmọ ẹ̀yọ̀kan lọ tá à ń wojú ẹ̀. Ọmọ wa lé ọmọ kó sukùl, ta ni báwa kò yarí mọ́ wọn lọ́wọ́, kó sọ fún wọn pé òní kó sukùl, máa pè mí pé ẹ máa bọ ìyàwó yóò fẹ́ kó sukùl. Ẹ the normal question tí kábíyàmọ́ béèrè ni wípé ẹ jọ̀ọ́, kí lọmọ mi ṣe? Ẹ ṣé ọmọ mi ń ja jàgídíjàgan ni? Ṣó ní àìsàn kan lára ni tó lè kó bá àwọn akẹgbẹ́? You didn't ask any of those questions, but you were o ṣe make up, o rìn kiri bíbíbíbí. Oh my God, I don't even.
Wàhálà.
Oh God.
Wàhálà, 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 ó ti ń like wàhálà jù níyì. Ẹ wàá kó máa kó rẹ ẹlẹ́mìí sókè lórí kíni? Wọ́n lọ́mọ school, wọ́n lé náà nìyẹn. Ah, ṣé òun nìkan ló wà school nìkan tó le? Bóyá nítorí pé daddy ò lówó táwọn parents tó kù náà ṣe like ọmọ ẹ. Kò sí nǹkan tẹ́bi lè ṣe sí o, a máa gbá kámú náà ni, àá dẹ̀ ń rò lọ́mọ wá sí school mi.
This your point is baseless. You're not making any sense at all. Sọpọlọpọlọ ti tán, ọpọlọ ẹ ti domi, ó ti yọ, ó ti yọrọ. Ẹbí ẹ̀ dẹ́kun. Ìní Olúwa.
Níbo ló wá lọ ń sìn?
Ìní Olúwa.
Kápálẹ̀ jàre, owó ní gan. Every time wà á dẹ̀ máa pariwo, máa pariwo mọ́yàn nílé. Wọ́n ti lé, wọ́n ti lé nìyẹn, kò sí nǹkan tí mo lè ṣe sí o. Ṣé lè máa mọ̀ nǹkan tó ṣe? Ṣé lè fẹ́ mọ̀ nǹkan tó ṣe lé ni?
Ẹ má bínú pé ó tó ọjọ́ 3 tí mo débi. Iṣẹ́ ló fà á. But ilé ni mo wà tí ọmọ gbé lẹ́tà dé. Wọ́n ní ẹ ti lè kún school. Wá wò pé ṣọ́mọ ẹ̀ ń bully ni àbí ó ní àrùn kan tó lè kó bá àwọn akẹgbẹ́, àbí kó jẹ́ wípé ó yà pátá tó pọ̀ jù. Kò yé mi, mo ẹ lè sọ pé ó fail because mo máa ń rí result ẹ̀ ń ṣe dáadáa with good remarks. So kí ló wá ṣẹlẹ̀? Tẹ́ bá tẹ̀lé sọ nǹkan tó ṣe fún wa mọ́ bá ṣe máa address nǹkan tó wà nílẹ̀.
As a matter of fact, ọmọ yín Ìníolúwa is a very peaceful, very brilliant boy. And ẹ̀yin náà tẹ́ jẹ́ bàbá ẹ̀, very responsible man. In fact, irú òbí bíi tiyín la máa ń fẹ́ kó jẹ́ òbí àwọn ọmọ wa, because school fees ẹ máa ń san promptly. Ìgbà míì ẹ ti sanwó three times, bí ẹ pé ẹ fẹ́ sanwó year yìí, ẹ fẹ́ sanwó lẹ̀. So that's good. But ọmọ yín kò ń ṣe pé òun gan kò bully, like I said, ó wà peaceful, kò bully, kò ní any communicable disease tá a bá ní pé bóyá ìyẹn ni problem.
Ẹ so kí ló wá fà tẹ́ fi ní kọ́ ọmọ máa wá school mọ́?
Ìyàwó yín ni.
How?
Wúwo gan. Ó wúwo lẹ́nu mi. But ní ògóńgó ibi tá a dé yìí, a máa ní láti sọ ojú abẹ́ ń kó. A ní láti sọ ojú abẹ́ ń kó because sir, ṣe rí ní school wa yìí, teachers ọkùnrin mẹ́jọ la ní. Méje nínú wọn níyàwó yín ti bá sùn.
What? Is this a joke or?
Ṣe rí ẹyọ kan tó kù gan nínú wọn tíyàwó yín ò bá ṣe àṣemáṣe torí pé ó jẹ́ born again.
Sir, Captain bá fẹ́ mú ọ̀rọ̀ yín dáadáa. So ó mì pé nínú tíṣà méje tẹ̀lé ó bá sùn, ẹ̀yin náà wà lára wọn.
And the proprietor of the school, as well as the principal. This is my school. I'm talking about my staff. Àwọn teachers tí mo employ tí wọ́n ń ṣiṣẹ́ fún mi. Mẹ́jọ nù ọkùnrin, méje nù àwọn staff mi níyàwó yín ti bá sùn. Kò wá dúró lórí bíbá sùn nìkan. Ọ̀rọ̀ ìyàwó yìí ti di wípé ó ń sorun wájú pọ̀ mọ́ tìpàkọ́. Àwọn teachers wọ́n ń jà láàrin ara wọn. They got physical in the school. Kò tún dúró síbẹ̀. Àwọn parents, parent kan obìnrin ó ké gbàǹjarè wá sí school pé ìyá kan o, woman kan o, ó fẹ́ gbọ́kọ mọ́ òun lọ́wọ́ o, ìyá kinní kan o, ìyá kinní kan o. Ìgbà tá a máa investigate, ìyàwó yín náà tún ni. Látàrí pé ó kọ̀ rí ọkọ woman yìí lọ́jọ́ kan níjọ́ inter sport. And gbogbo kí lọ́dọ̀ ọ̀rọ̀ yìí ó ti ń lọ tó jẹ́ pé àwọn funny funny things kan ti ń ṣẹlẹ̀, and the pedigree, the name of the school is at stake.
But sir, this is absurd. Kò possible kí ìyàwó mi ṣe nǹkan tẹ́ ló ṣe. How is that even possible? How would she sleep with seven
Absurd is an understatement. It is ridiculous. It is unbelievable. It is unreal. Sir, ṣé rí nígbà tí ọ̀rọ̀ débi pé à ń interrogate àwọn teachers pé kí ló rí lọ́bẹ̀ tó fi wá rọwọ́ ló sún wọn débẹ̀ tó fi break academic ethics láti máa ní nǹkan ṣe pẹ̀lú parent student wọn. Wọ́n ní ẹjọ́ àwọn náà kọ́, kò tiẹ̀ yá àwọn náà pé ìyàwó yín ni, ìyàwó yín ló tirẹ̀ mọ́ wọn lọ́rùn pé kí dẹ̀ nìdí pé ìyàwó yín ní ẹ̀ẹ́n torí program tó máa ń ṣe lórí TV táwọn bíi márùn-ún náà ọmọ schools wa tó máa ń represent school, ìyàwó yín ní òun fẹ́ kọ́mọ òun wà lára àwọn tó ń ṣó lórí TV pé kó favour ẹ̀, kó fàyàn kan yọ fún ẹ̀, kó ọmọ òun wà ńbẹ̀. Ó tún ní wọ́n fẹ́ kó máa fọ́mọ òun ní high marks kó lè gba school scholarship. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tó bá fẹ́ gba high marks lọ́dọ̀ teachers, tí ó tún fẹ́ gba mark lọ́wọ́ parent tó ń bá sùn? So you can see absurd is an understatement. There is no good adjective to describe this.
Kí wàá ní decision school lórí kí ni? What's the final decision on my son?
It is there in black and white. You saw the paper. We're not going back on that. Ah, nílé, because wọ́n ní tí one bad apple tó bá ti wà nínú basket, the best thing ni pé kéèyàn yọ jìgà. Otherwise, ó máa kó bá the whole apples tó wà nínú basket. Òun la ṣe ní kọ́ mọ́ yín Kó gbélé ẹ̀ so that ìyàwó yín ò ní ní reason láti máa create entanglement pẹ̀lú àwọn teachers àtàwọn parents mọ́. So kò jẹ́ bó ṣe jẹ́ o.
Ah, bí tán ti bà tèmi jẹ́. Ah, this is shameful. This is embarrassing.
Ó tó bẹ́ẹ̀. Òun làá náà ṣe ní kó tó wá ba tiwa jẹ́. La ṣe ní ká tètè take decision and we are not going back on that decision, please, because ó ti di pé kó tó di pé ọ̀rọ̀ wa máa dórí social media, tòró ti ń lọ síbẹ̀ báyìí, àwọn kan ti ń threaten. Kó tó di pé ọ̀rọ̀ wa máa dórí social media, wọ́n máa di pé ó máa dé Ministry of Education àbí kíní, a fẹ́ wàhálà. So we love your son Inioluwa.
Ọgbọ́n inú lè jò lò.
We love you. We love the family, but èèyàn lè gbẹ́rù ẹlẹ́rù lórí kó wá fà tiẹ̀ lọ́wọ́ gẹ̀ǹgẹ̀ because ìyàwó yìí ti fẹ́ kó bá school wa.
Ọgbọ́n inú lè jò lò.
We can't ignore that.
Ohun àgbáre tójú fi jìn.
Sorry about whatever. I don't know what's going on in your family.
Bọ́mọdé ìsìn bá rí ojú náà àfọ́.
I don't know why. I don't want to think about it because it's not even sounding real.
Àgbà jókòó sójú kan, aràn kan kedere.
Thank you. Thank you, sir. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, sir.
Bọ́mọdé bá gùn léegun ọ̀pẹ, kò lè róhun àgbáre.
So unreal.
Ohun tó so mọ́ ọmọ ilẹ̀ dá ò mọ̀ o. Ohun tó ń bẹ níbẹ̀ lẹ̀ nìkan ò mọ̀ o.
Mr. Lee. Mr. Lee. Ẹ gbé mọ́tò yín ni.
Ah. Ha.
Ṣé mọ́tò yín ti bàjẹ́ ni?
Ṣé kò ń ṣe pé mo ti ń ya wèrè báyìí Ọlọ́run? Orí mi ti ń dàrú.
Ah, ọ̀rọ̀ yín ti yé mi. Mr. Niyi, ẹ máa ní sùúrù gan ni o. Tí máa sọ fún yín pé mo mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àbòsí lásán ni o. Ṣé rí òkìkí ìyàwó yín ti kàn káàkiri gbogbo ọ̀dọ̀ àwa gateman. Ìgbà mi tó máa mú ọmọ wá sí school, wọ́n kàn máa ṣèdí bálabàla, ṣèdí bálabàla, wọ́n tún máa béèrè lọ́wọ́ wa pé ṣé aṣọ transparent ni? Ṣé get? Wọ́n tún máa bá wa, wọ́n tún máa fọwọ́ jẹ wá lára, wọ́n máa bá wa dàpara. Wọ́n tún máa sọ fún driver yìí pé olómi ló máa rẹ̀, ó lè ṣí ejò ọwọ́ bí méjì lọ, kẹ́lẹ́ mi máa fi gbà.
Ìyàwó mi sọ fún driver pé olómi ló máa rẹ̀, kò lè ṣe jọ̀wọ́ méjì lọ, right?
Ẹ wò, ẹ wá lọ gbé mọ́tò yín.
Ìtìjú ò lè jẹ́ kí n padà sínú school yẹn. Yeah, mo ti bu yẹ̀pẹ̀ school yẹn. Mi ò lè wọ bẹ̀ mọ́. Bóyá kẹ́yìn lọ bá mi gbé.
Ah, mo lè drive.
Bóyá kí n filẹ̀ síbẹ̀ tí n bá délé, màá náà kàn wá gbé.
Ẹ mọ ohun tó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ ẹ mú kí yẹn wá, màá lọ sọ fún driver pé kí wọ́n bá yín gbé mọ́tò yẹn wá sílé.
Okay. Oh, driver tí wọ́n ní kò lè ṣe jọ̀wọ́ méjì lọ àbí? Òun náà tún wá bá mi bí. Wọ́n ti sọ mí dẹni yẹ̀yẹ́. Okay.
Ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ o. Gbogbo àwọn pọ́nlé ló ń fi tán rẹ̀. Lálálá ló ń là kiri, kò sẹ́ni yóò lè fún jẹ. Ẹnì kan náà tó bá ti bá wọn tún múra mọ́ṣọ́ wọn, ẹ̀rí kó máa gbọ́n tí ọ láì
Tèmi ti bá mi, tèmi bá mi pátápátá.
Ẹ jọ̀ọ́, Sister Fisáyọ̀, ẹjọ́ Sister Péjú àti Ṣọlápé ni mo fẹ́ fi sùn.
ṣáájá. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí láṣẹ fún yín, ajá ìgboro máa níyó.
Kí ló ṣe? Bẹ́ẹ̀ là ń bí ni. Every time nínú compound yìí, èmi nìkan náà máa máa rojú ẹ̀ ní gbogbo ìgbà. Tí wọ́n bá sọ̀rọ̀ nípa ìmúra mi, pé ìmúra mi ò dáa, wọ́n á ní mi ò tọ́jú ilé, mi ò tọ́jú ọmọ, mi ò tọ́jú ọkọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, how is it their business? Báwo ló ṣe kàn wọ́n? Ìmọ̀ràn tí mo fẹ́ gbà yín ni pé ó dà pé wọn ò níṣẹ́, because mo mọ̀ pé ẹ̀yin ẹ máa ń busy, so ẹ ní time fún àbòsí àti kẹ máa tẹnu bọlẹ̀ ṣóṣòṣò. Torí ẹ ni mo ṣe pè yín pé kẹ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bóyá kẹ́ bá mi wáṣẹ́ fún wọn. Tẹ́ bá wáṣẹ́ fún wọn, tó bá ń busy, wọn ò ní lè máa rojú èmi àtọkọ mi mọ́.
Mọ́mì ni àwọn àbúrò mi tẹ́ ẹ̀ ń wò yìí, kò ń ṣe pé wọ́n ò níṣẹ́, Kò dẹ̀ ń ṣe pé wọ́n ń to ẹjọ́ yín. Ah, bóyá ṣe mọ̀ pé wọ́n máa ń sọ pé ẹni tó bá jẹ fùkù lára máa ń fún. So èmi wá feel bóyá ẹ̀yin náà ẹ̀ ń wo àwọn ìwà tí ò wà responsible.
Kí lẹ́yìn náà wá ń try láti sọ? Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní accident. Wọ́n ti rí ọ̀pọ̀. Wọ́n gbé ibo ló wà báyìí? Ibo ló wà?
Ẹ máa need láti ra àwọn oògùn yìí. A dẹ̀ máa ṣe àwọn test kan fún wọn. Àwọn test bíi CT scan. CT scan yẹn ló máa jẹ́ ká mọ̀ bóyá ìjàmbá ti dé bá ìgbà orí, which is the skull, àti òpó tí ó gbé ẹ̀jẹ̀ lọ sínú ọpọlọ. Lẹ́yìn ìgbà yẹn, a máa tún ṣe àyẹ̀wò ojú láti lè mọ̀ bóyá ìjàmbá ò tí ì dé bá ọ̀pá tí ó connect ojú mọ́ ọpọlọ. And that is the optic nerve. Gbogbo test yẹn jẹ́ 250.
₦250.
₦250,000.
Lẹ́yìn ₦400,000 tá a ti san. ₦250,000. Ibo lẹ expect pé kí n ti rí?
Madam, orí ló dúró ní àgbọn fi mú mi o. Yeah. Tí a bá ṣe bó ṣe yẹ ká ṣe, kó bá lè rí bó ṣe yẹ kó rí. Tí gbogbo ẹ̀ bá búrẹ́kẹ́ tán, ó máa padà affect ẹ̀yin náà o. Ó máa affect yín gan. Ẹ̀mí lójú, àlàáfíà là ń sọ̀rọ̀ yìí. Ẹ wò, ẹ wò, ẹ wò, kò sí iye tó pọ̀ jù láti lè fi wá àlàáfíà. Ẹ lọ wówó wá.
Ìwọ Ọlọ́run ṣàṣàánú fún mi. Ní yóò dẹ̀ ṣàánú mi. Ṣàánú mi, má sọ mí dopò ọ̀sán gangan. Ẹ torí mi ò mọ nǹkan tó ń wò, tó ń rò, tó fi lajú sílẹ̀, tó fi lọ kọlu òpó náà. Now mọ́tò nìyẹn ó ti bàjẹ́. Iná community tó dáwó, ìyẹn náà wà ń bẹ̀. Orí ẹ̀ ló tún ti fọ́ kalẹ̀ yìí. Màmí ló wà lọ́sípítù yẹn. Tá àwọn owó tá máa fi tọ́jú wọn àti ìyànjú yẹn. School ọmọ la tún fẹ́ change yẹn. Mélòó ni mo fẹ́ kà gan nínú eyín Adípèlé? Mélòó ni mo fẹ́ sọ?
Madam, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n. Ẹ̀mí lójú, ẹ lọ wówó wá ká lè tètè bẹ̀rẹ̀ tọ́jú wọn ní kíákíá.
Dókítà, ibo mo ti fẹ́ rówó ₦250,000 ń ṣọmọdé owó náà. Ẹni ìṣó fẹ́ pa mí ni, ìṣó fẹ́ pa mí ni.
Ló ṣe ń ta ní bí ata, kì í ṣe pé oríire ò gbà bọ́dẹ̀ o.
Wetin I wan make you do bí ti báwo? Wọlé kó bá mi kó 500K tó béèrè lọ hospital náà.
I don't understand. 500,000. Just like that? Half a million. Ah, I mean, ó tí ẹ sọ fún mi pé nǹkan tí n bá rí nínú ẹ kí n fún ẹ. You are asking and authorizing me like that, giving me order to give you 500,000.
Ọ̀rọ̀ nǹkan tó bá rí kọ́ leléyìí o. Ọ̀rọ̀ nǹkan tó bá rí kọ́ leléyìí rárá. Wọlé kó fún mi lówó.
See, what is my, kí ni tèmi nínú nǹkan tó wà nílẹ̀? Kí ló kàn mí bẹ̀?
Ah, ah. Báwo ni ò ṣe kàn ẹ́? Má gbọ́ nǹkan tó ń sọ now. You dey sleep with married woman. Ah, ẹni tó ti lọ́kọ ń bá sùn. Ẹ́ o mọ̀ pé bùkátà ńlá ni. O mọ̀ pé na big bùkátà. When you dey enter, when you dey come out, you no know. Àbí ó wá di kókó wó lẹ́yìn sí, ó wá dògún fún ẹ. Ẹ́ even my husband gan, ọkọ mi gan tó fẹ́ mi sílé, you no dey enjoy wetin you dey enjoy.
No, no, don't bring that one. No talk that one at all. I no go take that one from you. Ah, you think say I don't know? That man, that mechanic wey dey for pipeline. That man ńkọ́, Baale ńkọ́ for estate. Eh? I mean that treasurer, all these people. You think say I don't know all of them? No, don't just tell me. Say nothing dey with them.
Bẹ́ẹ̀ni gbẹ́nu sọ̀wọ́n dẹ̀. Dẹ̀ wí yẹn pariwo. Ẹ ò ṣe gbàgbọ́ kó máa pariwo kákàkiri.
Ó yẹ kó lè pa ó yẹ kó lè pa ó
The thing wey be say wọ́n jẹ tí wọ́n jẹ tí wọ́n jẹ tí
Ìwọ ló fà á náà.
Jọ kó bá mi kó owó.
Okay, you know wetin go happen?
As a straight angel wey you be, you know say I no go fit. I will give you 100,000. You manage it.
100,000.
Too small. Too much.
Chinedu, nínú 500,000 ló fẹ́ fún mi ní 100,000. Mo ṣe o. Kò tiẹ̀ wá sí kankan tó tiẹ̀ wá da tó láǹfààní gidi nínú ẹ̀yìn ọkùnrin yìí. Pápá ńlá gí ní gbogbo yín.
Kí ló ń pè bẹ́ẹ̀?
Ṣé wo Chinedu, ò dẹ̀ jọ̀ọ́ náà, ò dẹ̀ jọ̀ọ́. Ò dẹ̀ jọ̀ọ́ náà.
I just told you that this is what I can afford. I no go go steal now. Abi?
Please now, please. A jọ wà fúnra wa ni now. A jọ wà fúnra wa ni now. Ó ṣàmọ̀ pé mo ní ìdòwò yẹn ní jọ̀ọ́ nítorí Ọlọ́run. Chinedu, I beg now, beg. Eh?
No wahala. If you no want the money, make I just forget about am.
Ó dáná mú wá.
Straight angel. I mean say you go talk say you no want 300,000. I go just pocket my money, dey go on my own.
Add money now. Add money.
Which add money? Dey come now.
Come. Huh? Come, come do it.
Come collect the money now. Why you do like this? Come.
Lẹ́sẹ̀kẹsẹ̀, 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 wọ́n ti pín débi.
For where?
Ọ̀rọ̀ yìí ó máa bójú mu.
Straight angel.
We don dey go.
Just come.
Leave me, jare, leave me.
Come collect, I go
First of all, 900K because I get problem.
Straight angel.
Because I get problem.
Straight angel. Chineke.
Hello, treasurer. Mo rí alert ₦12,000 ń sìn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, owó kí nìyẹn?
Lẹ́sẹ̀kẹsẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀.
Kí lẹ mean by ₦12,000? Nínú ₦100,000 tí mo béèrè lọ́wọ́ yín, ẹ wá ń fún mi ₦12,000. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ni kí n fi yẹn ṣe? Kí ni yẹn lè ka nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Tẹ́lẹ̀ mọ̀ wípé ọkọ mi tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, tí mo fẹ́ fi owó yìí tọ́jú ẹ̀, tí mo fẹ́ fi owó yìí tọ́jú, torí yín ló ṣe ń lie down ní hospital mẹ́yẹn helplessly tá àrò owó fi tọ́jú ẹ̀. Gbogbo òṣì tẹ́ ẹ̀ ṣe pẹ̀lú ìyàwó ẹ̀, ṣe bí rònú yẹn náà ló rò tó fi lọ́kọ́ lu òpó. Ẹ wá fún mi ₦12,000 nínú ẹ má jẹ́ ń change ẹ̀ fún yín o. Ẹ má jẹ́ ń change ẹ̀ fún yín, owó yẹn gbọ́dọ̀ wá jáde fún mi.
Máa ń pèèyàn lọ́ní fúnra ìra, ó yẹ kó lè pa fún mọ́.
Baby, mo understand better. Ṣorí 20K tí mo ṣe sẹ́yìn kan bá mi manage, okay? I promise you next time, á jù báyìí lọ.
Okay.
Má bínú. Ah! Wà á tó owó ṣá bí n tán.
Owó yẹn kéré lóòótọ́, ṣùgbọ́n màá manage ẹ̀.
I'm sorry.
Màá máa rí ẹ later.
Wá wá wá, má ṣe bẹ́ẹ̀ yẹn. Ah, ah. Mo ló ń lọ. Pé as usual quickie, ó mọ̀ mí pẹ̀lú quickie now. Jẹ́ ká sáré bọ́ sẹ́yìn mọ́tò, ṣó ti yẹ?
Mi ò lè ṣe quickie kankan.
Kí ló tún ṣẹlẹ̀?
Ó rí pé ìta gbangba la wà ni. Àwọn èèyàn máa wò wá náà.
Kókó jábélé ní kálukú ló ń ṣe tiẹ̀, besides ilẹ̀ ti ṣú, ta ló rí wa? It's darker. Máa bọ̀, má ṣe bẹ́ẹ̀. Máa bọ̀ sẹ́.
Mi ò ṣáà like nǹkan báyìí.
Èmi náà like ẹ̀, bọ̀ wo tí wọ́n ti fojú kan bí èdè ni bóyá máa ń ṣe mí. Jọ, má bínú.
I'm not in the mood.
Babe, I promise you, I'm gonna put ah iṣẹ́ wo ni má. No, I promise you.
Kò máa mọ ohun tó dùn ń pa ní lálálá ló ń láwọ̀.
Man U straight winning.
Lálálá ló jẹ́ kó máa la ẹ̀.
Chelsea go.
Yé lẹ́sẹ̀kẹsẹ̀, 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 wọ́n ti pín débi.
Gogo àgbé ẹ débẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀, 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 wọ́n ti gbé débi.
Arsenal 1/2.
Lálálá ló ń la.
No, kò yẹ kó lọ bẹ́ẹ̀, wọ́n lè rí mú over two straight. Arsenal over two. Ta nìyẹn? Ta ló ń kanlẹ̀kùn? Ta ni? Ta ló fẹ́ fọ́ bí? Ta ni kápẹ́ńtà? Ta nìyẹn sẹ́ à? Ìwọ ni.
Uncle Àtàndá, the thunder man. Hey! Ìgbà wo lẹ wọ̀lú?
Ìgbà tó wúwo ni mo ìgbà tí wọ́n lé bàbá ẹ̀ kú òǹdù kó tó tún padà wọ̀lú sí.
Ó dẹ, ẹ má bínú o, ìgbà wo lẹ dé ni mo fẹ́ sọ.
Ah, ah, bí tí mo dágbére fún ẹ pé mo lọ, ó yẹ kó o béèrè ìgbà tí mo dé. Mi mọ bí tí mo dágbére fún ẹ pé mo lọ tẹ́lẹ̀.
Ẹ wo, ọ̀rọ̀ tí yín létà ni, àǹtí mi ni mo wá rí. Àǹtí mi!
Ọ̀rọ̀ àwọn ẹ̀gbọ́n ẹ̀ létà ni.
Tí ẹ kò sí nílé o.
Tí mi ò sí níbi tí báwo?
Má gbà fún un.
Oh God. Ah, ẹ wo, tó bá dé, ẹ bá mi sọ fún wọn pé mo wá wọn délé, pé ọ̀rọ̀ dẹ̀ wà, ó wà very important. Ó dàbọ̀ sí.
Ó wà very important. Ọ̀rọ̀ yẹn ò ṣeé sọ fẹ́mi. Pàtẹ́ pé ọ̀rọ̀ tó important, ọpọlọ àǹtí ẹ̀ ló gbé, tèmi ò gbé. Èyí tí ò bá wà important, o lè sọ fún anybody tó bá bá ń lé. Màá jíṣẹ́ fẹ́gbọ́n ẹ̀.
Ẹ wò ó sà, kò kí ń ṣe bẹ́ẹ̀ o. Ó kàn jẹ́ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ owó ni.
Èmi náà ti get. Ọ̀dẹ̀ màpá kúṣẹ̀ ló bá ń lé. Àǹtí ẹ̀ tó lówó yẹn ló lè gbọ́ ọ̀rọ̀ yẹn. Ta ni ẹ ta ló? Ok, message mi. Ṣáà tó ń dún mọ́ mi ní ara.
Ẹ Uncle Àtàndá, hey, ẹrù ti wà ńlẹ̀.
I'm expecting your picture. Okay.
Ẹ tún ya fọ́tò.
Okay.
Ẹ jẹ́ ń bá yín post.
Hey, excuse me. Mo fẹ́ send eléyìí sẹ́yìn ní gbẹ́nu ẹ̀ padà.
Anyways, eléyìí tẹ́rù ti wà ńlẹ̀ ńsìn. Á jẹ́ pé mo lè sọ problem mi fún yín báyìí. Ẹ tẹ̀ fún mi l'audience. Ẹ?
Dákò.
Ọ̀ọ̀. Uncle Àtàndá.
Madam, ẹ ti fi ọkọ yín sílẹ̀ pẹ́ jù náà. Láti ìjà òun tí ẹ ti lọ, kò wá síyàn kankan tó dúró tì wọ́n. Kò sẹ́bí, kò sára, kò sẹ́nibọ̀dì.
Ẹ wò dókítà, owó yìí náà ni mò ń wá kiri.
Kí ló dé?
Ọ̀rọ̀ owó yìí náà ni. Ẹ wò bẹ́ ṣe ń wò mí. Mi ò lẹ́bí, mi ò lára. Èmi nìkan ló kù. Òun tó dẹ̀ wà lórí ìdùbúlẹ̀ àìsàn yìí náà ló ń gbé gbogbo bùkátà wa.
Èló wá lẹ ti rí báyìí?
Doctor, agbálẹ̀ agbáta, ₦75,000 ni mo rí gbàjọ.
₦75,000.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn kéré. Ìyẹn kéré gan. Kí wàá lẹ fẹ́ ká ṣe sí báyìí?
Kí n fìdí sanwó. Àbí kò yé yín?
Excuse me! Ah, ah, ẹ jókòó, ẹ jókòó.
Doctor, a ní ẹ jẹ́ ká fìdí ṣe, kí n fìdí sanwó yín.
Àní kẹ́ ẹ jókòó náà.
Ó dá mi jókòó.
I'm getting this thing twisted o. Oh, madam, bóyá kẹ́ ẹ reintroduce ara yín. Abẹ́yìn kọ́ ni ìyàwó Mr. Níyì tí wọ́n wà ní orí ìdùbúlẹ̀ àìsàn yẹn ni?
Ẹ fòyìnbó sílẹ̀ jọ̀ọ́, dókítà, òyìnbó yín ti pọ̀ jù. Ah, òyìnbó yín ti pọ̀ jù, ẹ fòyìnbó sílẹ̀. A ní kémi fún yín ní 75K yẹn, kí n dẹ̀ gbé yín débẹ̀, like kí n gbé yín dé cloud nine. Because bí mo ṣe wà yìí, mo mèrè ṣe gan lórí pápá. Ah, tó bá di ká ṣeré, ẹ gbàgbé, akóyún mẹ́sì o. Ẹ wo dókítà, ẹ jẹ́ ń ṣeré fún yín, ẹ jẹ́ ń ṣeré fún yín kẹjánu ń bẹ̀, ẹ gbàgbé ọ̀rọ̀ o.
Oh, ó ti yé mi, ó ti yé mi, no problem.
Kí ni?
Gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ló ti yé mi. Àmọ́ ẹ dìde, ẹ máa lọ sínú wọ́ọ̀dù náà, máa pè yín padà.
Kí n máa lọ?
Ẹ máa pè yín later.
Anyways, màá máa retí yín o. Ṣé ti gbọ́? Màá máa retí yín. Ẹ má jáfara torí ìjáfara léwu. Àti pé I really need to lick you like lollipop. Oh.
Bàgbàdo bá pẹ́ títí kó tó yọ, ó lè padà di koríko. Bá jọ̀rọ̀ bá pẹ́ jọjọ, ìtàn ni ó dà o. Ẹ̀wù ìtàn lẹ́ni, ìtàn wo ni wọ́n kọ́ nípa yín àti
Hello. Fetí sílẹ̀ kó gbọ́ mi dáadáa. Sórí woman tó jáde yẹn, àtòun àtọkọ ẹ̀, bá mi discharge wọn kíákíá. Listen and listen, listen to me jọ, kí ni mo ní kó discharge yàn. Mi ò fẹ́ rí wọn nínú hospital mọ́ láíláí. Better. Lick baby lollipop.
Mo kàn ṣàìdédé rí ẹ tó wá ṣọ́ọ̀bù tó ní ó yá ó yá ilé kí n máa palẹ̀ mọ́. Ẹ kí ló dé gangan? Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ mọ̀ pé mi ò pè yín irú èyí rí. Trust me. Nǹkan tá a fẹ́ lọ ṣe ń lé wá important.
Ókè ń gbà yẹn, aṣáà tiẹ̀ ti fẹ́ délé báyìí. Jẹ́ kí n pe dádì ẹ̀ kó bá wa ṣí gate.
Ẹ má pè wọ́n. Ṣe bẹ́ẹ̀ ní kìtì yín? Ṣe bẹ́ẹ̀ ní kìtì yín?
Mo ní mo
Ẹ òun la máa lò tá a máa fi ṣílẹ̀kùn.
Àtọ̀dá kí rèé?
Mummy, mo sọ fún yín. Mo sọ fún yín, mo ní daddy ní àwọn ìwà tó fọ́ nìkan. Torí ẹ̀ mo ṣe install CCTV sínú sitting room àti síta. Mo dẹ̀ fi fóònù mi, mo fi ń monitor wọn. Àfi bí mo ṣe rí bí tán àzáàdì tó wọnú yàrá. Àmọ́ ní tẹ́sì lọ́jọ́ yẹn mi lè wá. Àmọ́ bí mo ṣe rí tèmi, ó ló jẹ́ kí n tètè wá wọ yín wípé mo gbọ́dọ̀ mọ̀ nǹkan tí wọ́n ṣe nínú yàrá. Ó rèé o.
Àtọ̀dá, Àtọ̀dá.
What a fuck up.
Òòró tẹ̀jẹ̀, òòró tí ìbí.
Meanwhile.
Ìwọ orí mi ṣe wèrè ẹ sí ilé wa. Ilé wa ló wá ṣe wèrè ẹ sí àjùmọ̀ ilé wa ló wá ṣe, ilé wa ló wá ṣe, ilé wa ló wá ṣe.
Ọ̀rọ̀ ní fúnra ìra. Ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ o. Gbogbo àwọn pọ́nlé ló ń fi tán rẹ̀. Lálálá ló ń là kiri, kò sẹ́ni ò lè fún jẹ. Ẹnì kọ̀nà tó bá ti bá wọn tún múra mọ́ṣọ́ wọn wọn ẹ̀rí kó máa gbọ́n tí ọ láì ṣáájá. Bó bá ṣe fẹ́ sí láṣẹ fún yín, ajá ìgboro máa ní yó. Wọ́n máa ń pè ọ́ lọ́ní fúnra ìra. Ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ o. Gbogbo àwọn pọ́nlé ló ń fi tán rẹ̀. Lálálá ló ń là kiri, kò sẹ́ni ò lè fún jẹ. Ẹnì kọ̀nà tó bá ti bá wọn tún múra mọ́ṣọ́ wọn wọn ẹ̀rí kó máa gbọ́n tí ọ láì ṣáájá. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí láṣẹ fún yín, ajá ìgboro máa níyó. Wọ́n bá ń pè ọ́ lọ́ní fúnra ìra. Ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ o. Gbogbo àwọn pọ́nlé ló ń fi tán rẹ̀. Lálálá ló ń là kiri, kò sẹ́ni ò lè fún jẹ. Ẹnì kọ̀nà tó bá ti bá wọn tún múra mọ́ṣọ́ wọn wọn ẹ̀rí kó máa gbọ́n tí ọ láì ṣáájá. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí láṣẹ fún yín, ajá ìgboro máa níyó. Wọ́n bá ń pè ọ́ lọ́ní fúnra ìra. Ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ.
Wọ́n ní ikú tí ò bá pa ni, tó bá ṣe ni ní fìlà, ká dúpẹ́ lóòótọ́. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bíntán, ó ti fi ojú kòkòrò wájúwájú, ìwà ìbàjẹ́, wọ̀bìà, ìwà olè, ó ti fi sọ̀rọ̀ ẹ̀ di ajá ìgboro. Ó pa mí tán báyìí, díẹ̀ ló kù. Bíi pé kó máa wo àwọn ìwà kan tó ṣe wípé kò ṣe é mú yangàn láwùjọ. Ó lè bọ́ra sí ìhòhò, kó send ẹ̀ sí ọkùnrin tí mo bá kà, ó máa parọ́ ni. Ó lè sọ pé wọ́n fẹ́ ṣe check up fóun ni. Olórí burúkú ààrẹ, ó tún máa ń pe àìsàn síra ẹ̀ lára. Mo rí tó send picture ọmú ẹ̀ sọkùnrin. Kí ló dé tó send ẹ̀? Ó ní ẹ, òun tẹ̀ wò, òun rí i pé bóyá ó ní lumps. Òun dẹ̀ wò pé bóyá cancer ni. Ó fẹ́ bà ayé mi jẹ́ ní ṣùgbọ́n. Ǹjẹ́ mo wí pé kí ni burúkú yìí? Ó fi ìdí ẹ̀, ó fi tú school ìní Olúwa tán, díẹ̀ báyìí ló kù. Ìrònú yẹn ló bá mi tí mo wà nínú mọ́tò, tí mi ò focus lórí nǹkan tí mo ń ṣe rárá, tí mo fi ní accident.
Níyì, Báwo ni gbogbo nǹkan ṣe bàjẹ́ tó báyìí tó jẹ́ kí mọ̀lẹ́bí gbọ́? Ẹ́ ká tiẹ̀ gbà yí pé ìyàwó ẹ ó ti bàjẹ́ lọ́wọ́ gbogbo ẹbí, táwọn ẹbí sì ti pátì. Ṣé bọ́mọ ti wà níwọ̀? Àwọn ò lè pa ẹ́ tì, kí ló dé tó o sọ fún wa?
Uncle, ẹ kọ́ mi gan. Mo dẹ̀ gbẹ́kọ́. Ẹ̀yin lẹ sọ fún mi nígbà tí mo ṣe wedding. Ẹ ní kí n má fi ààyè gba alàgàtà. Mo dẹ̀ gbọ́rọ̀ sí yín lẹ́nu. Tọ́mọ mi ni mò ń rò. Mo rò wípé tí mo bá sọ̀rọ̀ nǹkan tí ọmọ burúkú yìí ṣe tí mo sọ fún ẹ̀yin ẹbí mi, ẹ máa fẹ́ lè lọ. Tẹ́ bá lè lọ, báwo ni ayé ọmọ mi ṣe fẹ́ rí? Mo ṣára àwọn tí wọ́n ní broken relationship, mo mọ nǹkan tí some, mo mọ nǹkan tó mọ wọn dà náà. Ó ní mo ṣe wo wípé mi ò fẹ́ kí ẹni kankan kó bá mi dá sí ọ̀rọ̀ ìdílé mi. Àmọ́ ǹsìn báyìí, ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́ ni.
Bàbá náà ni ó parí ẹ̀.
Ẹ ṣé daddy. Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ sọ. Tí n bá dẹ̀ ní kí n gbẹ́nu lé ọ̀rọ̀, ilé aṣú, ilé amú. Ìwà àbàjẹ́ bí n tán pọ̀ gan. Àmọ́ èyí tó dùn mí jù, tó dùn mí jù ni wípé ìwọ ń fi àìsàn ti tèmi, ò fi ń pa owó. Ǹjẹ́ mọ̀ wípé ọmọbìnrin tẹ̀ ń wò yìí, ọkùnrin 12, mi ò ṣàfikún o, ọkùnrin 12, ó tó 12 tó bá sùn tó gbowó lọ́wọ́ wọn.
Ha!
Ó tún wá dé hospital, ó kó 75K. So mi ò tiẹ̀ worth ẹni tó yẹ kó kówó yẹn lẹ̀ fún. Ó kó 75K sílẹ̀, wọ́n á sọ fún doctor wípé wàá fara dí ètò kù. Later ni mo wá ń gbọ́ wípé 1.8 million ní wèrè ara ẹ̀ ló make.
Ẹ ìyókù owó yẹn, ibo ló wà?
Mo fi tọ́jú màmí ni. Mo fi tọ́jú wọn ni. Wọ́n sick, ara dẹ̀ ni wọ́n. Wọ́n ni mo fi tọ́jú.
Ìwọ fi owó tọ́jú Àjíhùn. Àjíhùn tó jẹ́ pé ìbànújẹ́ ọmọ ló jẹ́ fún gbogbo mọ̀lẹ́bí. Ta ni ìbá kú dànù tí ìbá ṣàjíhùn? Owó tó yẹ kí ìwọ fi tọ́jú ọkọ ẹ̀, ìwọ wá lọ kó fàjíhùn. Ha!
Ó mà ṣe o, nínú ọmọ méjì tí Àjíhùn bí, tá a tiẹ̀ tún rò yìí pé ìwọ ló máa tiẹ̀ tún ṣoríire díẹ̀ torí pé ọkọ alálùbáríkà ló fẹ́, ìwọ náà ló tún wá ya olórí burúkú kalẹ̀. Orí burúkú tó ti ṣe láti kékeré ẹ náà ló tún bá ẹ délé ọkọ. Ah, ó ga o.
Ṣé ẹ fẹ́ gbọ́ tuntun? Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ọmọ burúkú iṣẹ́ mọ̀ pé ó gbọ́dọ̀ mi rí? Ó gbọ́dọ̀ mi rí, ṣùgbọ́n ṣe ló fi ìdí ba gbogbo àgàrà wù jẹ́. Kékeré tún nìyẹn. Ẹ tí ì gbọ́ nǹkan kan. Fìjìláńtẹ́ lu mọ́gùn lórí ẹ̀yìn. Ṣèbí rabaraba ẹ̀ ló bá kúrò tó fi dèrò phase two Tádéníyì fi rí fẹ́.
Ẹ mọ̀ pé ó ti balẹ̀ jẹ́, ó ti bọ̀nà jẹ́. Tí ó bá ṣe wípé ó balẹ̀ jẹ́, ó bọ̀nà jẹ́ ni. Ṣebí uncle rẹ̀ náà, àbúrò mi Múyìwá rẹ̀. Tó bá sọ fún Múyìwá pé mo ní accident, ó lè yọ 1 million lọ́wọ́ rẹ̀ kó fún mi.
Yes.
But torí pé ó ti bà bẹ̀ jẹ́, you couldn't go there.
Ah, ẹ̀gbọ́n mi, wọ́n ti balẹ̀ jẹ́ gan gidi gan. Ṣé mo pé up to 2 months ago ni wọ́n ṣì ń send the DM sí mi lórí Instagram. You can imagine. Ẹ jẹ́ kí n play fún yín. Ẹ wá ẹ gbọ́, ẹ wá gbọ́, ẹ wò, ẹ wò, ẹ gbọ́.
Bọ̀dá Múyìwá, ẹ ti block nọ́mbà mi àbí? Mo tún ti wá yín dé Instagram o. Mo dẹ̀ mọ̀ pé owó wà lọ́wọ́ yín. Bọ̀dá Múyìwá, mo gbádùn yín gan. Ah, mo gbádùn yín bí èèrà ṣe ń gbádùn ṣúgà. Ẹ jẹ́ ká jọ máa ṣera wa láǹfààní náà. Kẹ́yìn ṣe yán bí ọkà, ẹ ṣáà kìí ṣọmọdé mọ́. Mo fi ojú sọ, mo fara sọ, mo ti fi gbogbo nǹkan sọ tán. Ẹ yield náà ni. Anyways ṣá, ẹ jẹ́ kémi máa la yín.
Kẹ́yìn náà máa lá mi. After all, ẹ̀yin ni mo kọ́kọ́ mọ̀ kí n tó mọ ẹ̀gbọ́n yín níjọra. Ah, ẹ já sí náà, ẹ já sí, ẹ wò, ẹ já sí o.
Ìyàwó ẹ̀gbọ́n mi nìyẹn o. Ṣé ẹ ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ? Ìyàwó ẹ̀gbọ́n mi nìyẹn o. Ìyàwó ẹ̀gbọ́n mi, you can imagine.
Bí n tọ́ sọ kí n sọ. Elébòlò bí n tán elébòlò.
Kò jọ mí lójú, kò jọ mí lójú rárá. Ọkọ àbúrò ìyá ẹ̀, bàbá Tọ́lá, ṣe bó bá wọn ní nǹkan pọ̀? Ó kọ́ tẹ̀mí kan wò ní wípé ṣé òun mọ̀ọ́mọ̀ ṣe kan tó ń ṣe láti bà mí inú jẹ́ ni, tó túmọ̀ sí pé you must be very selfish, tára ẹni kan ló ń rò kó tó bá rú bí mo ṣe ń feel ni, you won't be doing this. Àbí kó jẹ́ pé ìwà àbàjẹ́ ni, or better still, àfiṣe ló máa jẹ́.
Kì í ṣàfiṣe, kì í ṣàfiṣe. Ṣe bí mo sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ilé là á wò ká tó sọmọ lórúkọ, òwú ìyàgbọ̀n lọmọ ràn. Wo ìwà àbàjẹ́ pọ́nbélé ni, ọ̀dọ̀ ìyá ẹ̀ ló ti kọ́ gbogbo àṣà pálapàla tó ń wù yẹn. Kì í ṣàfiṣe.
Àfiṣe ni.
Kí lẹ wí mà?
Àfiṣe ni. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣojú òfò. Ní bí ọdún mélòó kan sẹ́yìn ní ìlú wa, ìyẹn ìlú Ọ̀dọ̀fin. Ní ìgbà tí a wà ní kékeré ní ìlú Ọ̀dọ̀fin, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ní ayé àtijọ́ a máa ń ṣe alẹ́ ẹrẹbẹ, léyìí tí ó jẹ́ pé alẹ́ ìgbéyàwó, ẹbí, ará àti ojúlùmọ̀ wọn a máa péjọ láti rí èsì ìbálé ìyàwó tuntun. Èsì náà jẹ́ aṣọ àlà pélébé ní èyí tó ń láti jáde pẹ̀lú ẹ̀jẹ̀ nínú.
Òjò ṣú, ó fẹ́ rọ ẹ̀sín. Líbe ti jó débi aṣọ eégún fàya, ẹ̀sín rèé. Àpèkẹ́, báwo lo ti rìn? Bó lo ti ṣe? Mo ludò rẹ, gbáyà ọlọ́ṣà sojú fẹ́ẹ̀. Lónìí ọjọ́ àkọ́kọ́ wa, ń bọ́ nlé.
Àmọ́ ọkọ mi, dákun pa mí sílé, má pa mí síta. Láti kékeré làwọn òbí mi ti kú. Ọ̀dọ̀ àbúrò bàbá mi ni mi gbé. Àwọn ni wọ́n fipá bá mi lò pọ̀. Àwọn ló jábàálẹ̀ mi. Látọjọ́ tó ti pẹ́.
Bí Àpèkẹ́ ṣe kó ẹjọ́ tí ó rò fún ọkọ rẹ̀ Àmọ̀ó nìyẹn. Eléyìí jẹ́ ohun tí ó ba Àmọ̀ó nínú jẹ́ gidigidi gan, nítorí pé ní ìlú Ọ̀dọ̀fin, obìnrin tí a ò bá bá ní ilé, orò ni a máa fi ń sìn jáde kúrò nínú ìlú. Àmọ̀ó ṣe ìlérí láti bo Àpèkẹ́ ní àṣírí, ó sì mú abẹ pélébé jáde, ó sì fi ya ara rẹ̀ ní ọwọ́.
Ó yọ aṣọ funfun, ó fi kó ẹ̀jẹ̀ náà, ó sì mú jáde gẹ́gẹ́ bí ẹ̀rí ìbálé Àpèkẹ́. Àjíhùn tó jẹ́ ìyá Bíntán jẹ́ ọ̀rẹ́ Àmọ̀ó. Ìgbà tí Àjíhùn gbọ́ pé Àmọ̀ó ti fẹ́ Àpèkẹ́, inú ẹ̀ bàjẹ́ gidigidi gan-an. Lọ́jọ́ kan, Àmọ̀ó lọ mu ẹmu ní ọ̀dọ̀ Àjíhùn. Ní ìgbà tí ẹmu dé ara Àmọ̀ó tán, ó tú aṣọ ojú egbò tó wà lọ́wọ́ ẹ̀. Ó sọ àṣírí egbò yẹn fún Àjíhùn. Àjíhùn ò ṣe méní kò ṣe méjì, bí ó ṣe bọ́ sí ìgboro tó bẹ̀rẹ̀ sí ní fọ́n fèrè ọ̀rọ̀ náà kiri nìyẹn. Ó tú àṣírí Àpèkẹ́. Ìlara. Gbogbo ìlú gbọ́ sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n Àmọ̀ó ó kọ̀ jálẹ̀, ó fárígá, ó fi àáké kọ́rí, ó ní gbogbo ohun tí Àjíhùn sọ nípa Àpèkẹ́, ó ní irọ́ pátápátá ni. Nígbà tí gbogbo ìlú gbọ́, wọ́n ní kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta kí wọ́n wá lọ búra ní ìdí Ògún láti fi ìdí òtítọ́ hàn.
Búra ń di Ògún kọ́ fara rẹ lọ o, má búra èké o. Só gbọ́ àbò dáhùn? Má búra èké o. Gbà lọ́wọ́ mi, gbà lọ́wọ́ mi. Ìyá búra, má búra èké o.
Ìwọ Àjíhùn, ọmọ Múradéhùn, ó fi ojú ẹwà mi kú kí gbàgede. Ó dojú sí mi nílé, ó wá dojú sí mi lóde, ó wá sọ mí dé ní yẹ̀yẹ́. Wo bó ṣe dojú tì mí lónìí, ojú ó tì ọ́, yóò tì ìran rẹ, ojú ó tì ọ́ ní ilé, ojú ó tì ọ́ lóde, ó mú ẹkún bá gbogbo ìrandíran rẹ pátápátá, ó ṣẹ́ sí láyé, bẹ́ẹ̀ ló ṣẹ́ sí lọ́run. Ṣiṣẹ́ ṣe yóò bá ọ àti gbogbo ọmọ tó bá tara rẹ jáde.
Oh, No wonder.
Bí onídìí o. Obìnrin kì í jẹ́ kú.
Ègún ni, èpè ni, kódà ẹ̀sàsí ni.
Ibi tó ti gùn wá nìyẹn. Ẹ̀yin èèyàn, ẹ ṣọ́ra.
Ó tiẹ̀ dá.
Ẹ dákun, ẹ fura.
Èyí tí mo rán nínú ègún tó ń jà ẹ́, òun ló ń jọ. Mi ò dẹ̀ lè gbẹ́rù ẹlẹ́rù sórí. Kí n fa tèmi dání. This marriage is over.
Yes, it's over.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀. Mi mọ̀ pé gùn ni. Ẹ dàbí kò mọ̀mọ́ tán. Ẹ bá mi wẹ̀rí mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Lábìtán, Lábìtán wá. Ṣé o rí, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Ṣé o réyàn tó bá sọ pọ́kọ ẹ̀ yìí ò gbìyànjú tó, ìkà ni. Ṣé o rí àwa ń tiwa? Àwa ti gbà ẹ́ gẹ́gẹ́ bí bùkátà wa, gẹ́gẹ́ bí àgbélébù wa nínú ẹbí. Àwa ti gbà ẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣòro ọmọkùnrin yìí, fi lọ́rùn lẹ̀, yọ̀ǹda ẹ̀ jẹ́jẹ́. Eléyìí tó ṣe inú ọ̀rọ̀ ẹ̀ ti tó.
Wo bàbá mi dáadáa, kò sí problem lórí ọ̀rọ̀ ọmọ. Ẹ bá wa tọ́jú ẹ̀ dáadáa.
Torí pé gbogbo wa la mọ̀ pé ẹ kájú ẹ̀.
He is our son. We will take good care of him.
Ẹ jọ̀ọ́, ẹ má gbọ́mọ mi lọ́wọ́ mi.
Kọ́ má gbọ́mọ lọ́wọ́ ẹ̀.
Ọmọ yẹn máa dirú, ó máa dìgbà o.
Àmín.
Iṣẹ́ takuntakun lágbára Ọlọ́run, ọwọ́ ẹ tó ń ṣẹ́gun sí báyìí báyìí ló máa jọ bí ọmọ yẹn.
Àmín.
Ṣé wá rí òbí nǹkan? Sórí tọkọ ẹ bá gba ọmọ ẹ lọ́wọ́ ẹ tó bá ẹ tọ́, oore ńlá ló ṣe fún ẹ o. Ìbá jẹ́ pé ìyá ẹ gbà kí sìstá àgbà gbà ẹ ní kí wọ́n tọ́ ẹ, gbogbo èpè ègún àtẹ̀sàsí yìí ó lè má mú ẹ. Tọ́lọ́run bá jẹ́ kó o rí ègún orí ẹ wẹ̀, á jẹ́ pé o ṣoríire. Àmọ́ bó o bá rí wẹ̀, ó máa bá yí.
We will take good care of our son.
Yes,
So, ẹ ṣé gan.
Wípé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè, ẹ tẹ̀lé mi. Jésù wípé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè, ẹ tẹ̀lé mi. Ah! Arákùnrin, arábìnrin, lọ́mọdé lágbà, ah! Ìyìnrere Kristi Jésù ni mo mú wá fún yín. Ẹ̀yin tí ẹ sì ń ṣe àgbèrè, ìwọ tó ń gbọ́kọ lọ́kọ, ìwọ tó ń jalè, ìwọ oníwà panṣágà, Jésù wípé jáwọ́, ẹ jáwọ́ bẹ́ẹ̀, jáwọ́ bẹ́ẹ̀, ó bá tètè pẹ̀ṣẹ̀ sílẹ̀ o, kò jáwọ́ bẹ́ẹ̀.
Àgbà tó ń sọ̀rọ̀ tó làdùn o, àgbà ẹ̀kún ló ń sùn.
Ó ní èrè mi ń bẹ pẹ̀lú mi. Ó ní èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi.
Iṣẹ́ pé orí àtàbùrù ló ṣe ń ta ní bí ata. Iṣẹ́ pé orí rẹ̀kẹ́ ò gbà bọ́dẹ̀ o ló ṣe ń dùn ládùn. Kádàrá ló ṣọ̀tọ̀tọ̀. Ẹ wo ìpìlẹ̀, ẹ wo ìbẹ̀rẹ̀, ọ̀rọ̀ yìí kò jọra wọn láì ṣáájá. Alágbàfọ̀ kì í rántí fọṣọ rẹ̀ ló jẹ́ kó pọ́n lábẹ́. Ṣé kò mọ̀ mọ̀ ni àbí ṣé ayé ni? Gbogbo ọkùnrin ló ti là tán, ẹ dákun kò yé ni o.